Ìṣẹ̀ṣe lèmi ṣe nípa ìgbà.
The Bluetooth device is ready to pair. The Bluetooth device is connected successfully. The Bluetooth device is connected successfully.
Ṣé bí bàbá mi lónìí o, kémi rìn kémi yan falala. Ọmọ ìṣẹ̀ṣe lèmi ṣe. Ifá lónìí ẹ̀. Ifá ìgbàgbọ́. Ifá la fi gbàgbà yé. Ṣé bí bàbá mi lónìí lẹ̀ o, kémi rìn kémi yan fàǹdà. Ọmọ ẹjọ́ lé àníṣe. Ọmọ ìṣẹ̀ṣe lèmi
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Nípa ìgbàgbọ́ nínú Ifá mi. Ṣé bí bàbá mi lónìí lẹ̀ o?
Ifá olókun asọ̀rọ̀ dayọ̀.
Falala.
Àwọn àáfàá ẹ̀yin ẹ rò pé lè bébí wọ irọ́ ńlá.
Alẹ́ sì wa, ẹ̀sìn òdodo ni, ẹ̀sìn òtítọ́, ẹ̀sìn ìmọ́lẹ̀ ni tó fi kárí ayé. Ọ̀rọ̀ òtítọ́ ni Ifá sọ fún wa lórílẹ̀ ayé. Ọ̀nà òtítọ́ ni Ifá mú wa rí nínú ẹ̀sìn wa. Bẹ́nìyàn bá sọ pé irọ́ ni, gbìyànjú rèé kọfà. Ọ̀jẹ̀
Ẹ lọ gbọ́ yé o.
Òtítọ́ lọ̀rọ̀ yẹn.
Ifá ò ní parọ́, kò dẹ̀ ní ṣèké.
Ifá tí ń sọ̀rọ̀ tó sì ń ṣẹ.
Tipẹ́tipẹ́.
Èló ni mo san?
Fún fàá mi.
Èló?
Lọ́rùn mi lágbà.
Èló ni mo san fún fàá mi, fúnre rẹ̀ láyé mi? Èló ni mo san? Ifá òkú gbòòrò.
Kò gbowó, kò gbòbì.
Bẹ́ẹ̀ ni ọ̀gbẹ́rán ọ̀fẹ́ lọ́mọdé lé fún fúlàní ayé fúnre rẹ̀ láyé mi. Ọmọ ẹjọ́ lé mo tún dé, èmi ti pín lẹ́nu bí ẹyẹ sá oko. Ọ̀pọ̀ àròyé ni mí bí ẹyẹ ìbáka. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé dídùn olóbùrò mi ọ̀tọ̀ ni nínú ẹyẹ? Àtúní ká tó fi léyìí ká tó fi jíṣẹ́ fa ìmọ̀lẹ̀ ìṣẹ̀ṣe ọmọ ẹjọ́ lé. Ẹni tọ́lá ń gbọ́ bá rán mọ́ ọ lọ yàtọ̀ sáwùsùn ṣe kan, ó tún yàtọ̀ sẹ́ni tí ń jíṣẹ́ ti bá ti pa. Mo ti da ìdá mẹ́wàá mi sílé ìkìn o. Mo ti da ìdá mẹ́wàá mi sílé Ifá o. Ó dájú pé wọ́n láyọ̀ lọ́jọ́ tí mo bá délé. Babaláwo oníṣẹ̀ṣe.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yàrá kí àṣà wa. Ifá ní gbogbo ibi tí ń bẹ nínú igbó ńlọ́nàwọ́ lala sí Ọlọ́run ọba. Àmẹ́lẹ́bi nínú wọn, àní bẹ́ẹ̀ la àmàláre nínú wọn. Ìjà Olódùmarè èyí ni gbogbo wọn ni wọ́n ń gbé kárí ayé pátá. Àdúrà fẹ́ lẹ́bìtì eléyìí tí ó mọ̀bì tí ó sì fi bẹ́ kú wọn ní ọ̀kàlẹ̀ ọ̀jàre ẹ̀bọ̀n ní òun ṣe. Ifá ní ọwọ́ tọ́ ní mọ ọwọ́ tọ́ wá. Àdífá fún akápò tó máa náwó òbí sí Ifá, Ifá máa náwó rẹ̀ gbogbo sí i. Mo ti da ìdá mẹ́wàá mi sílé Ifá o. Mo ti da ìdá mẹ́wàá mi sílé Ẹ̀dù o. Ó dájú pé n kò láyọ̀ lọ́jọ́ tí mo bá délé. Mo ti da ìdá mẹ́wàá mi sílé Ifá o. Ó dájú pé n kò láyọ̀ lọ́jọ́.
Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́. Mo ṣe ogbó atọ́ fún gbogbo ọmọ Yorùbá. Mo súre wòrìwò fún yín. Ojú òní tiwa. Yorùbá ni mí, Yorùbá nìran mi, ọmọ aládé ni mí. Ẹ̀yin àfáà, ẹ tún lọ gbéṣẹ́ fún blọ́gà o. Gbogbo orúkọ tó bá wù yín kẹ́ ẹ pè mí. Alijaza oliza ńlàlìzá. Èmi náà ti ẹ̀gbẹ́dẹ Lárúbáwá. Ẹ̀yin mọ́tò tó ti lọlẹ̀ ń juwọ́ sí báyìí. Nẹ́tíwọ̀kì ò jẹ́ kí n gbádùn prógámù yẹn lẹ́ẹ̀kan, mo tún ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èyí tí mò ń ṣe lọ yẹn mo fẹ́ fi ṣáájú ni kí n tó wọnú ọ̀rọ̀ bọ̀. Ká sọ pé yẹn ti lọ bẹ́ẹ̀ yẹn, ká wọnú ọ̀rọ̀ báyìí.
Gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ mi, ẹ ṣé, mo dúpẹ́. Bá mi pín ètò ìkó káàkiri, kó jálé, kó jáko, kó já gbogbo ibi tó bá yẹ kó dé. Ìbọn Ọlọ́run ọba ṣẹ̀dá, ọba olódù tó máa rí alábẹ́nú à ń sá sí, ọba bìẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀, Ọlọ́run ọba tó dá sánmọ̀ tí ò nópò tó fi gbé dúró, ó dá ilẹ̀ kò ní pílà. Kábíyèsí Olódùmarè, ẹ̀yin lẹ lè ṣe bẹ́ẹ̀. Adúpẹ́ o. A fẹ́ bẹ̀rẹ̀ ètò ti tèní. Olódùmarè, ẹ bá wa ṣe, torá láṣeyọrí ni yín. A nígbàgbọ́ pé ẹ̀yin lẹ ti ń bá wa ṣe bọ̀ látilẹ̀, kẹ̀dẹ̀ bá wa ṣe yọrí, torá láṣeyọrí lolódùmarè. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń bá mi pín, mo kí yín o, ẹ ṣé o. Àkọ́kọ́ náà, ẹ bá mi subscribe sí orí YouTube channel mi o, Ẹlẹ́yà Yorùbá TV, Ẹlẹ́yà Yorùbá TV. Ẹ bá mi subscribe sí. Ẹ̀yin ti tèmi, ẹ bá mi subscribe, ẹ máa lọ click lórí ẹ̀. Kò ń ṣe pé bá pẹ́ ẹ fẹ́ sanwó, ẹ san kankan, ẹ ṣá click lórí subscribe yẹn. Ó ti yẹ kí subscription yẹn kó ti pé. Ẹ lọ bá mi subscribe síbẹ̀ wìtì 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 wìtì. Ah. Ẹ lọ bá mi subscribe sí YouTube channel mi, Ẹlẹ́yà Yorùbá TV. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tiwa, táwa náà ń fẹ́ tiyín. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá nínú Islam, tá a jọ mara wa, tá a fẹ́ tiwa, tá a gba tiwa, yàtọ̀ sáwọn ọmọ àlè tí wọ́n hate ìyá wọn, wọn ṣàfẹ́ gbóhùn ìyá wọn ní rọ́lẹ́dẹ̀ pa. Tọ́rọ́lọ́run ló ní ẹ̀mí títí wa. Tọ́lọ́run ò bá ti gbẹ̀mí wa, àá máa sọ̀rọ̀ ni. Kò dẹ̀ tí ì ṣe tá àti gbà á máa bẹ̀ ẹ́ ni, a máa bẹ̀ kọ́lọ́ má kánjú pa wá. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, Ẹlẹ́yà Yorùbá TV. Ojú òní tì wá. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá. Network yẹn ni ò jẹ́ kí n máa ṣe program yẹn lọ lẹ́ẹ̀kan, ló fi jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ń sìn. Ojú òní tì wá. Ah, mo máa wà ní ẹ ló mò ń ṣe program lọ́wọ́ ni, mo ń ṣe program lọ́wọ́. Alright. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi. Ẹ̀yin ẹ ṣáà máa bá mi pín káàkiri, kó délé, kó dóko, kó dẹ́yìn odi. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, mo kí ẹ̀yin àfa òdodo, ẹ̀yin pásítọ̀ òdodo, ẹ̀yin oníṣẹ̀ṣe òdodo. Àkọ́kọ́ ná, gbogbo ẹni tí ọ̀rọ̀ mi ń rú lójú nínú yín, Olódùmarè ló ṣe bẹ́ẹ̀ o, nítorí kò sẹ́ni tí ó mọ̀gbà tí ọba dániwáyé dá èmi, kò sígbà tó kò sẹ́nibọ̀dì tó mọ̀gbà tó mọ́ mi. Òun ló ń dára nínú ayé mi báyìí, tó dẹ̀ fi mí dára re ṣàrà lójú ọ̀tá lára, tó dẹ̀ tún máa dá fún mi máa jẹ́, nítorí pé a máa sọ ọ̀rọ̀ yìí fi lówó lọ́wọ́, fi níláárí, fi dèèyàn lúmọ̀ọ́ká àti jẹ́ ohun tá a fẹ́ jẹ, ohun tá a fẹ́ jẹ́ là ń dà lọ báyìí. Nítorí èyí tó bá rú lójú, ebi ń pa ni, ìyà ń jẹ ni, ẹ má máa sọ bẹ́ẹ̀ o. Ẹ ti gbọ́, Kùránì ti sọ pé apá kan àbá dídá ẹ̀ṣẹ̀ ni. Kì í ṣe gbogbo àáfàá náà ni ọpọlọ wọn ò ṣiṣẹ́. Àwọn tó rí wọn pé tí wọ́n bá fẹ́ pe àwa sákìyèsí, wọ́n máa ń pè wá pẹ̀lú àpọ́nlé. Bọ́ ẹlòmíín wà nínú wọn tó ṣe pé ó ti mú ìyàwó ẹ̀ lẹ́rú, ó ti rí obìnrin pé ẹrú lobìnrin. So tí wọ́n bá máa wá sọ̀rọ̀ fún wa, wọn ò ní ní manner of approach kankan rárá, wọ́n á kàn sọ̀rọ̀ jàbùtẹ̀. Àmọ́ ṣá, mo máa ń fi àsìkò yìí sọ fún yín pé ìsọ̀rọ̀ ní gbèsì, ìsunkún símú onígbétega. Mo kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tá a bá wà, ojú òní ti wà á nírò ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Lórí fídíò ọmọ tí ó ka Kùránì tó ṣí igbáyà sílẹ̀, tí fídíò yẹn go viral, mo kí bàbá wa kájú ẹ̀, ẹ kú iṣẹ́ takuntakun. Olódùmarè á san yín lẹ́san. Nítorí gbà tí mo rí fídíò yẹn, mo ṣe àdúrà kó tó di pé mo repost ẹ̀ sórí péjì mi. Àkọ́kọ́ ná, kó tó di pé bá pé wọ́n gbé ẹ̀sìn Lárúbáwá dé, Yorùbá ti mara mú o.
Kí yẹn máa ró kìkìkì inú ọpọlọ gbogbo ẹ̀yin onímọ̀. Ṣí curtain yẹn fún mi, dẹ̀ ṣí glass mi. Yorùbá ti mú ara mọ́, Yorùbá mú ọmọ ara mú dáadáa, àmọ́ àṣà àti ìṣe wa. Ìgbà tí ẹ̀sìn dé, kì í ṣe ẹ̀sìn ló dé ló wá ń sọ pé kí Yorùbá kó wọ ẹ̀wù, kó bo gbáyà, kó ró aṣọ, kó bo balẹ̀, kó mọ gèlè tó yẹ kó wèsì. Rárá o. Àwọn bàbá ńlá títí wa, àṣà Yorùbá ni pé ká múra, ká dáa. Irú ìtẹ́mi ṣe àṣà Alárúbáwá ni, àṣà Alárúbáwá lẹ̀ hà kò sínú ti Yorùbá. Ó ti yé? So a máa tó wà alright lórí bá a ṣe wà yìí. Ẹ ti gbọ́, ẹ ṣáàjẹ́ ká sì máa bá lọ báyìí. Àṣà Alárúbáwá òun leléyìí. Tí Yorùbá ni pé kó wọ ìró àti bùbá, tó bá dẹ̀ máa wọ kaba náà, kó jẹ́ kaba tó dáa, kó wé gèlè sí, kó lo ìlẹ̀kẹ̀, kó lò sọ́wọ́, kó lò sí ẹsẹ̀. Kò dìgbà tí ẹnìkan bá sọ pé ẹ bóyá àwọn tó ń lò lẹ̀kẹ̀ o, àwọn ọlọ́ṣun ni o, àwọn olóòṣà ni o. Ìran ọmọ aládé ló ń ro ìlẹ̀kẹ̀, nítorí àṣà àtiṣe gan àáfàá mi ò mọ̀, pásítọ̀ mi ò mọ̀. Ẹ dẹ̀ mọ̀ àṣà àtiṣe ti Lárúbáwá. Ṣé ẹ mọ̀ pé tó bá dọ̀la, irú yín ni àwọn China tó ti gbà kán máa kó èdè Yorùbá ń sìn tán ti fòǹtẹ̀lù. Irú títí yín ni China máa wá kọ́ àwọn ọmọ tiyín ní Yorùbá. Àṣà àtiṣe kì í ṣe àwọn ọmọ ti tèmi. Ẹgbẹ́ àbẹ́ dáhùn, nítorí pé mò ń ṣe Islam lóòótọ́, àmọ́ ṣáàṣà àtiṣe mi ìyọ́ kú ònú àlámọ̀rí mi, mi ìyọ́ kú ònú ìṣe mi láàrin ìṣẹ́jú kan, mo dẹ̀ fi ń kọ́ àwọn ọmọ mi. Tá a bá wá rí àáfàá tí mò ń ṣe yìí tó bá rú lójú, kò yẹ kó pe èmi lẹ́jọ́. Ibi tó ti ń pe Olódùmarè, tó fi ń gbọ́, tó fi ń pe ọba àlá yẹn, kó wá pe Ọlọ́run bá Ọlọ́run, báwo lọ̀rọ̀ obìnrin yìí ṣe jẹ́? Báwo ni ọ̀rọ̀ ọmọ tó ń sọ̀rọ̀ yìí bó ṣe jẹ́? Ifákànyìnsọ́lá Adéníkẹ́ Àṣàbíṣadọ́là, báwo ló ṣe jẹ́? Ọlọ́run á wá fún ẹ lésì. Gbogbo attack tẹ́ ń fún mi lọ́tùn lọ́sì, lọ́tùn lọ́sì, ẹ ẹ tó bẹ́ẹ̀. Mo fi ọba tó ní mí, mo fi búra, ẹ tó fẹ́mi l'attack, nítorí orílẹ̀-èdè tá a wà yìí, wọ́n fún wa ní freedom of speech láti sọ̀rọ̀, freedom of religion ó wà fún kálukú, kálukú ló lè ṣẹ̀sìn tó wù. So bó ṣe wá di ìrọ̀lẹ́ ayé tó wá di pé àwọn àáfàá wá di ìdàkudà tó ń dì sí online, ẹlẹ́bọ máa wọná, oríkìrí kan máa wọná, ẹ̀yin Jésù ò jíṣẹ́, Jésù jalè, Jésù rọlápá, ànábì ò ṣe gbá, ànábì ló dájú nínú gbogbo ẹ̀yà. Ọ̀rúnmìlà tó lódùmarè rán sáwa, ó jíṣẹ́ fáwọn bàbá títí wa. Òun ni mo ṣe máa ń sọ fún yín, tẹ́ ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, tẹ́ ẹ dẹ̀ fẹ́ kí n gbọ́, ẹ má máa fẹnu condemn ṣẹ̀ṣe. Tẹ́ ẹ bá ti ń condemn ṣẹ̀ṣe, á máa condemn yín láyé, máa tún condemn yín. Tọ́lọ́mbá kádàrá pé bá pẹ́, a tún máa pàdé láyé mi o, bẹ́ẹ̀ ṣe sọ fún wa o, máa tún condemn yín, nítorí pé èmi sì máa dúró lé lórí ẹ̀sẹ̀ pé Ọlọ́run nìkan òun lọ́ba tó ní kọ̀kọ́ kó wá lóde mọ́ gbangba. Ọlọ́run ọba ló mọ ohun tó gbà lérò pẹ̀lú gbogbo ẹ̀sìn tó wà láyé. Ẹ̀sìn mẹ́ta kọ́ ló wà ní Nàìjíríà yìí. Ẹlòmíì wà, kò ṣe Kìrìsìtẹ́nì, kò ṣe Mùsùlùmí, kò ṣe ṣẹṣẹ, bò ó ní ohun tó ń sìn. Ẹ wo gbogbo àgbáláyé, ká wá sọ pé ẹ̀sìn mẹ́ta láéláé. Ẹ dúró lórí ilé nìyí, kí Kìrìsìtẹ́nì dúró lórí titi ẹ̀, kí Ìsìlámù dúró lórí titi ẹ̀, kó níṣẹ̀ṣe dúró lórí titi ẹ̀. Àmọ́ ṣákéèyàn máa fi rù fọ́nná, kẹ́ ẹ máa bú àwọn bàbá ńlá kú títí wá, àwọn tí wọ́n ṣe àwa sílẹ̀, wọ́n ṣẹ̀ wá sílẹ̀, àwa wá dàgbà, àwa sọ pé Ìsìlámù làwa fẹ́ ṣe. Ẹ wá ń bú wọn pé ọpọlọ wọn ò ṣiṣẹ́ pẹ̀lú tí wọ́n ń ṣe, làákàyè wọn ò ṣiṣẹ́, inú náà láéláé. Ọmọ àlè ló máa fọwọ́ sí júwèé lé bàbá ẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń sọ, àwa máa kó fún yín ni pé ẹ fi kálukú sílẹ̀. Olódùmarè ló mọ tó gbà lérò kó tó sọ pé gbogbo ẹ̀sìn kó poríṣiríṣi. Ẹ wo situation tí ìlú wà, ẹ̀sìn lẹ́yìn ń jà sí. Ẹ wo àrà tí wọ́n ń fi àwọn èèyàn yín dá ní àjì báyìí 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 báyìí. Ẹ sì wà nídìí pé ẹnìkan ló ṣe gbé, ẹnìkan ló ṣàwo. Ẹ wá wo àrà tẹ́yìn àáfàá gan fira yín dá nílẹ̀ Yorùbá yìí.
Ẹ dẹ̀ máa ń sọ statement kan, ẹ wọ́n ń bẹ̀ sí yín jẹ́, wọ́n ń fi Islam ṣe yẹ̀yẹ́. Ṣé yìí gun ò ti tẹ̀ sí yín? Ṣé ẹ ti tà á láfàrà tẹ́lẹ̀? Ẹ̀yin lẹ ti kọ́kọ́ yẹ̀yẹ́ ara yín. Bó ní gbá bá pe gbẹ́ ẹ̀ ní àfọ́kù, ayé á fi kó pàǹtí, á fi kó dọ̀tí, á fi kó kòkúkò, wọ́n á fi kó ẹ̀rẹ̀, wọ́n á fi kó gbẹ́. Tí n bá wá sọ pé I'm a Muslim, tí n bá níṣẹ̀ṣe nínú family, nínú ìdílé títí wa, Oòduà ni òòṣà tó wà nílé títí wa. Kí n wá sọ pé ẹni tó bá ti lọ bọ Oòduà, obì ní bá sọ̀rọ̀ mọ́. Gẹ́gẹ́ bí àná kan táwa náà ń lo abnormal nínú ẹ̀sìn, too too much of brainwashing. Gbogbo ẹni tá a bá ti rí báyìí lànà tù láàlẹ́ ẹni ẹ̀ka bá sọ sí wọn. Gbogbo ẹni tá a bá ti rí àsí lójú ọ̀nà ìjẹ́ yìí tá à ń tẹ̀lé gan, ṣé yìí gan dá? Ṣé ẹ gbádùn ìwà àti ṣe yín? Ṣé wọ́n lè tọ́ka pé ah, peace wà nínú ẹ̀sìn eléyìí? Ṣé wọ́n lè tọ́ka pé peace wà nínú ẹ̀sìn yín? Ìṣẹ̀ṣe tẹ́ ń sọ pé ẹ̀sìn tí ò dáa gan, àwọn gan náà ní peace lọ́dọ̀, nítorí pé tí àwọn ò bá jẹ́ peace ni. Mo mọ̀ pé tó bá ṣe pé ilẹ̀ Yorùbá ìbá jẹ́ ilẹ̀ Árábù ni, wọn ò bí. Ṣé oníṣẹ̀ṣe kan lè gbé ẹ̀sìn ìṣẹ̀ṣe ẹ̀ sọ pé òun fẹ́ máa lọ gbé Lárúbáwá? Ṣé ó lè gbé kó sọ pé òun lọ gbé Arabic country? Wọn ò ní gbà láàyè. Ṣé wọ́n ti ẹ̀gbọ́n ohun tó ń jó Lódùmarè lọ́wọ́ yín ni, tí wọ́n ti sọ pé Allah làwọn mọ̀, àwọn ò mọ ohun tó ń jẹ́ Yahweh, àwọn ò mọ ohun tó ń jẹ́ God? Kí kálukú wá di orúkọ Olódùmarè ẹ̀ mú, kó máa fomi rín, kó máa protect ẹ̀, kó máa yìn bó ṣe lè yìn. Àmọ́ ṣẹ́pẹ́kẹ́ yìí kan wá ṣàyà gbangba kẹ́ ẹ bó nílé ọmọ Yorùbá lórí ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ gbélé Yorùbá, tẹ́ ẹ jẹun Yorùbá, tẹ́ ẹ jẹpo Yorùbá, tẹ́ ẹ dára nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ dèèyàn ńlá nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ dìlú mọ̀ọ́ká nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ wá sọ pé ó kubi tí Yorùbá fẹ́ gbà, kò lè work. Kò lè ṣe kí ni? Kò lè work. Nítorí pé tó bá ṣe pé bí ó jẹ́ Arab country ni, wọn ò bíran Yorùbá kan dáa kó sọ pé òun fẹ́ gbé ìṣẹ̀ṣe kan wá láti máa sìn pé ẹ̀sìn tòun lélẹ́yìí o. Ẹ wá wo àwọn òyìnbó, ẹni wọn ò nẹ́sìn, wọn ò ní gbá, wọn ò náwó, wọn recommend ìṣẹ̀ṣe ju Islam àti Christian yìí lọ. Àwọn òyìnbó tẹ̀ ń wò yẹn, wọ́n recommend ìṣẹ̀ṣe ju Christian àti Muslim lọ. Ṣebí ẹ gbọ́ voice note tí mo play nínú program mi kan tó lọ lọ́hùn, tí àáfàá yẹn sọ pé ó ní background àwọn Islam ní ìyá òun gẹlẹ́ à bàbá àwọn àáfàá ìmáàmù lọ, ó láwọn ti convert sí ṣẹ̀ṣe. Ó nígbà tó ń wà nílùú òyìnbó, ó ní ọ̀gá òun kan, ọ̀nà máa ń gbé òun ní mọ́tò tó ń bá lọ ibi iṣẹ́, wọ́n máa ń fún òun ní nǹkan, wọ́n máa ń rán òun iṣẹ́. Oníjọ́ kan wá fún un lójú, òun sọ pé òun gbààwẹ̀. Ó lọ bá ní à òun gbààwẹ̀, yẹ religion ló bá sọ pé Muslim lòun. Ó látijọ́ ìní ò ti fóun ní nǹkan mọ́. Kírú ẹni bẹ́ẹ̀, kí ni ohun tó rò? Kì í ṣe pé ẹ̀sìn yẹn ló hate o, nítorí ẹ̀yin tí ẹ̀ ń ṣẹ̀sìn gangan, ìwà aburú wà lọ́wọ́ yín. Àwọn ọ̀tọ́kasí tí wọ́n ń rí lára yín ni wọ́n fi ń sọ ẹ̀sìn lẹ́nu. Tó bá wá ṣe pé ẹ̀sìn gangan ló ní àléébù, ṣó wá yẹ kí Yorùbá sọjí àbí kò yẹ kó sọjí? Ṣó yẹ kọ́pọlọ wá ṣiṣẹ́ àbí kò yẹ kó ṣiṣẹ́? Ṣó yẹ ká sì mukun mẹ́kọ àbí kò yẹ ká mukun mẹ́kọ? Wọ́n ní ẹ fìwà kẹ́sìn, ẹ fẹ̀sìn kún wà. Ìwọ tó gbẹ̀sìn tó ṣe pé ìṣe àti àwọn tó ní ẹ̀sìn ló ń wù, ó ti di oníjàgídíjàgan. Àwọn kan ti ẹ̀ wà tó ṣe pé bẹ́ẹ̀ bá máa wí tèmi dọ̀la, Ọlọ́run àlọ́ ìgbà tó ń dé yìí náà ló di àlọ́ àtúmọ̀ tó tún jẹ́ àlọ́ àná kan àlá. Àwọn bàbá wa ní àláwù, àláwù làwọn bàbá ti wá sọ. Àwọn tí kan tún dé, wọ́n tún sọ pé àlá. Àwọn tẹ̀yìn tún dé, wọ́n sọ pé àlọ́. Ṣé ẹ ti wá rí pé ibi tá a já sí, ọmọ Yorùbá, àfi ká fura, ká throwback ara wa, ká throwback ara wa, ká throwback kọ́pọlọ wa ṣiṣẹ́, kórí wa pé kí làákàyè wa sọjí. Ṣé ẹ mọ̀ pé nínú àwọn ẹ̀sìn wọ́n ti kó àwọn èèyàn lẹ́rú tí ò kéré rárá? Wọ́n kó àwọn èèyàn lẹ́rú, wọn ò ní jẹ́ kí kálukú lè sọ ẹ̀dùn ọkàn ẹ̀, wọn ò ní jẹ́ kí kálukú sọ ohun tó wà lópinion ẹ̀. Ìgbà tó ọmọ aládé tiẹ̀ ti fẹ́ gba físà, tó jẹ́ àáfàá ló kọ́kọ́ lọ bá, tó ń bẹ́ẹ̀ ṣàdúrà, ó wá ṣàdúrà tán, ó ṣe gbogbo ẹ̀ tán. Kíkí ni jẹ́ ṣe físà, ó fẹ́ lọ gba, ó fẹ́ gba passport, ó fẹ́ gbagbá, òun lọ lóyìnbó, ó wá mú ẹnìkan pé ẹ òun ló lè ṣàdúrà fún ẹ tó o máa fi débẹ̀.
Ètò ni ètò Ọlọ́run ti parí lórí kó wá. Tó o bá wá débẹ̀ tán, wọ́n á wá sọra wọn dolúmọmọ́ ẹ lọ́wọ́ tí ò ṣe é ṣídìí kó omi kan. Wọ́n á máa monitor ayé àwọn tó ń gbé egunke náà máa jẹ́ ẹ wálẹ̀. Kò sí bó ṣe fẹ́ ṣe. Nítorí ẹ̀ la ṣe ń sọ fún yín pé Olódùmarè nìkan ló tó gbára lé, nítorí èèyàn àbìdíyànyàn ni. Tí àwọn both Muslim and Christian, gbogbo ẹ̀sìn yẹn, tí wọ́n bá tiẹ̀, tí wọ́n tiẹ̀ tọ́lọ́run lòun sábàbí tó fi dókè, wọ́n á já ẹ wálẹ̀ náà ni. Àbígbà tí wọ́n bá béèrè nǹkan lọ́wọ́ ẹ tó náà ní wọn á náà ti yó tó ti ṣekú gbẹ̀ndù sọ́lọ́dẹ pé bolo fẹ́ gbégbà. Ẹ jẹ́ káwa Yorùbá káwa ronú jinlẹ̀, ká wo àárín wa, ṣé bó ṣe yẹ káàárín wa ṣe rí lórí ìfẹ́ òtítọ́ kò sí láàrin wa mọ́ nítorí ẹ̀sìn, nítorí ẹ̀sìn. Ẹni tí ò sí á máa sọ pé òun sí. Ẹni tọ́lọ́hun ọba ò dámọ̀ á lóun làyò Ọlọ́hun. Ẹni tọ́lọ́hun ò recommend á lóun ní pí Ọlọ́hun. Ẹni tọ́lọ́hun ò tiẹ̀ tí ìgbàlẹ́rú ẹ̀ á lóun gangan ní pí Ọlọ́hun o. Òun lòun bọ́lọ́hun sùn, lòun bọ́lọ́hun jí. Ohun tó dẹ̀ ń bá kálukú gbé ó ju tiwọn lọ, ó ju tiwọn lọ. Ẹ wá wo ibi tọ́mọ aládé ti bára wa. Ẹ wo bá a ṣe ń ṣẹrú, ẹ wo bá a ṣe ń ṣẹrú. Àwọn tó ń gbẹ̀sìn wa gan, wọ́n ti mú fọn láì fún wọn, wọ́n ti mú fọn láì fún wọn. Tí baba aláwo tó bá gbé ifọ̀ ọ̀pẹ̀lẹ̀ ẹ̀jẹ̀lẹ̀, á ní bá kọ́dá ìbá ṣẹ̀dá ìbá Elédùmarè, á yí Olódùmarè lọ, á yìn nítorí wọ́n mọ̀ pé Ṣàngó kì í ṣọlọ́hun, Ọ̀ṣun kì í ṣọlọ́hun, Ọbàtálá kì í ṣọlọ́hun. Wọ́n mọ̀ pé Olódùmarè wà. Ẹ̀yin kọ́ lẹ máa máa sọ fúnra títí wa pé sẹ́ Ọlọ́run kan, Allah kan wà. Rárá o, àwọn ọ̀ràn wa mọ̀ pé Olódùmarè wà, nítorí tí wọn ò bá mọ̀ ni kò sí ohun tó fẹ́ ṣe láyé, wọn á júbọ Ọlọ́run. Wọ́n mọ̀ pé Ọlọ́run ọba lọ́ba tó ń pani, òun lọ́ba tó ń yé ni. Gbogbo àwọn ancestors tó ń wá ń dárúkọ yẹn, àwọn yẹn náà dà gẹ́gẹ́ bí ìránṣẹ́ ni sí ọba Olódùmarè. Táyì mùsùlùmí bá fẹ́ sọ ẹ̀wọ̀ lánàá bí ẹ̀dá wa láre, ẹ̀wọ̀ lámọ̀ọ́mọ̀, ẹ jẹ́ kádùrà gbà. Àwọn náà lè sọ pé ẹ̀wọ̀ lá Ògún, kádùrà àwọn gbà, nítorí kálukú ló ní àṣà àti ṣe ẹ̀. Ẹni tí ò bá wá rìn lọ́nà yẹn, kò yẹ kẹ́ ẹ takò àwọn tó ń bá ń ṣe é. Ẹ fi kálukú sílẹ̀ lórí ilé ẹni ẹ̀. Ẹ̀yin kọ́ lẹ fẹ́ judge, ẹ̀yin kọ́ lẹ fẹ́ sọ ibi tí kálukú fẹ́ dé sí. Ẹ̀yin kọ́ lẹ máa sọ ibi tí kálukú fẹ́ dé sí o. Lẹ́yìn Ọlọ́run ọba tó ní wá, òun ló lè júwe ibi tí kó wá máa dé sí, nítorí òun lọ́ba tó ní wá tó lè pa wá at any time. Ẹ wá wò ó, ẹ wọ ọmọ aládé, ẹ wá ayé wa. Kálukú rí wọ́n ti náà ti fọ náà ti ṣẹ́ṣó náà ti fa ayé ẹ̀ṣẹ̀ ṣó ògúròdo nílànà ẹ̀sìn o, nílànà ẹ̀sìn yìí. Ẹnìkan gbé voice note kan wá, mi gbọ́dọ̀ play voice note yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àfáà ayé wọn ara bọ́bọ́gẹ́ téèyàn bá play rú yẹn. Ọmọ ọkọ lèmi, nítorí pé kí ni ẹ̀yin tí wọ́n gbé voice note yín wá yìí náà, ọmọ Yorùbá ní ìkan náà ni wá. Àtúnṣe là ń wá. Àwa gbọ́dọ̀ torí pé àwọn àtúnṣe ká tún ba nǹkan jẹ́. Èmi ò lè blackmail èèyàn bọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá blackmail mi, ẹ̀yin tẹ́ ẹ blackmail mi, nǹkan máa ṣe yín, ẹ̀ ní mọ̀ ni nǹkan máa ṣe yín, ẹ máa fura, nítorí ó jura wọn lọ. Èmi ò ṣe blogger online. Ìran ti tèmi lèmi dúró fúnṣẹ́. Ọmọ ọkọ Yorùbá ni mí, ọmọ ọkọ Yorùbá òun lèmi. Tá a bá ti wá bọ́sítà, kí ló wá dé nínú gbogbo ẹ̀sìn tó ṣe pé Islam, tí obìnrin bá jáde tó bá ń sọ̀rọ̀, tí ò bá ti lè sọ̀rọ̀ nílànà Islam, èyí tó ń sọ̀rọ̀ nílànà Islam gẹ́ gbógun tì? Talkless of àwa tá àgbé Kùránì sílẹ̀, àgbádìí tì sílẹ̀, torí mi mọ̀ ọ́, kì í ṣe ìran mi ni. Àmédè Yorùbá tí mo gbọ́ yìí, òun ni mo fi ń sọ̀rọ̀. Kìdẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀sìn la gbé kalẹ̀ fún yín. A sọ fún yín pé ẹnìkan mọ̀ náà wẹ̀ rírọ́ o, kò sí ìtọ́kàn mi. Èmi ò lè bá yín jàjẹ́ ẹ̀sìn ní tèmi. Àní ohun tó ń jẹ́ ògo adúláwọ̀, ìran Yorùbá, ẹ yé bayé wa jẹ́ díẹ̀díẹ̀. Ẹ̀ ń jẹ wá, ẹ̀ ń fẹ́ wa, ẹ wá ń fago kálukú sẹ́yìn. Ẹ̀jẹ̀ kólógórógolo, ẹ̀jẹ̀ kán move on life wọn, ẹ̀jẹ̀ kán lọ wájú. Bọ́n ṣe ń lọ wájú lẹ̀ ń fà wọ́n wá sẹ́yìn lọ́rùn ẹnu. Àáfàá máa sọ fún ẹ pé má ṣe lé, má ṣe lé, àáfàá dẹ̀ ń ṣe. Ẹ wọ ọmọ aládé, ẹlòmíì ó yẹ kó ti rógo ẹ̀ lò láti at age of 20 something years. Irú àwa yìí, ríboríbo lẹ dà wá, ẹ dà wá ríboríbo. Àwa ń wá ohun tí ò sọnù kiri. Àṣẹ ohun tá à ń wá, ohun tá à ń wá lọ ṣòkòtò, àpò ṣòkòtò ló wà. Àwa ń sáré mọ́tò kọlù kẹ̀kẹ́.
Àwọn òsì ní àná kan ti wà nípò pé a lè ṣiṣẹ́ kárí ₦500, talk less of 1,000. Àwa náà wà nípò pé à ń tọrọ lánàá ni, a ti gbà pé kádàrá ló gba wájú. Ṣé gbogbo kádàrá wà ní àbáfọwọ́fà ẹ̀yìn ẹlẹ́sìn, ẹ̀yìn elders? Ṣé kì í ṣe àfọwọ́fà ẹ̀yìn ẹlẹ́sìn yìí? Too much of brainwashing kọ́ lẹ fi kọ́ bẹ́ẹ̀ lómi. Ẹ máa sọ fún wa pé kádàrá ni, ẹ bó àkọsílẹ̀ ni. A gbà pé kádàrá wà, àkọsílẹ̀ wà. Àfọwọ́fà tẹ́yìn náà ń ṣe sáyé àwọn ọmọ ọ̀jọ́ ó pọ̀ jù. Díẹ̀ lọ́wọ́ tiyín o, púpọ̀ lọ́wọ́ ọmọ ọ̀jọ́ o. Nítorí tẹ́lòmíì bá ti rí yín, ó ti rí i pé òun ti rí èèyàn. Tó bá ti rí yín, ó ti rí èèyàn, gbogbo àlámọ̀rí ẹ̀ ló máa kó fún yín. Tó bá ti wá sọ gbogbo ti fún tẹ̀dú ẹ̀, wá wò pé bolẹ̀ ti lè bá mú. Àáfàá tó ń lo ọ̀sán yìí, ṣọ́sàn yìí wà nù Kúránì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dọ́gbọ́n, tẹ́ ẹ kó àwọn nǹkan bàbá títí wá nílànà tí Yorùbá, tẹ́ ẹ kàn bá ilé ẹjọ́, tẹ́ ẹ wá kó sí abẹ́ pé ẹ̀sìn ni, abẹ́ Kùránì ni. Ṣé Lárúbáwá ń ṣerú ẹ̀? Tẹ́ ẹ bá fẹ́ ṣe Islam yẹn, dúró lọ́nà Lárúbáwá, ẹ má mú àwọn tí bàbá títí wa mú rárá, nítorí hello.
Hello, ìyá mi.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò náà, rẹ̀ pàtàrọ̀ náà.
Ọlọ́run ló tò.
Elédùmarè á fún wa ṣe.
Àṣẹ.
Ẹ kú iṣẹ́ náà.
Yes sir.
Ẹ̀sẹ̀rí lórí ètò tẹ́ǹsán sí àwọn tó kó bá wa ní dìgírì pọ̀ díẹ̀. Àkọ́kọ́ náà, àwọn ìjọba kó bá wa. Torí pé wọn ò jẹ́ kí ọmọ gán kẹ́kọ̀ọ́ Yorùbá mọ́ nílé ìwé. Iṣẹ́ àti ọmọ fi kẹ́kọ̀ọ́ Yorùbá sì tó bá ti kọ́ òyìnbó, wọ́n tún ní kó máa kọ́ French, èdè tí òun ṣe tiwa. Tó bá yẹ kó á mú ti Yorùbá gan lákòókò dùn nílé ìwé ni, ìgbà dínkù díẹ̀. Bẹ́ẹ̀ Yorùbá tá yọ kúrò nílé ìwé yẹn, ó tún kó bá wa díẹ̀ lọ́nà, ó tún kó bá wa náà díẹ̀.
Ẹ̀yin àfáà tẹ́ bá fẹ́ mọ lébi iṣẹ́ tí ń gbọ́, ajá wà wọn á jẹ yín gbogbogbò, àtàjálẹ̀ fún yín ni. Àwa yàtọ̀ sáwùsùbìláyà àwùsùbìláyà, ajá máa jẹ yín ni.
Hello.
Nẹ́tíwọ̀kì yín ò dáa, ariwo pọ̀ níbi tẹ́ ẹ wà. Èmi ò sọ pé àwọn ìjọba náà pẹ̀lú ẹni tó kó bá wa, nítorí wọ́n ti gba èdè lẹ́nu wa. Ìjọba ń ṣe ti èyí tí ẹ̀sìn dá sílẹ̀, ó pọ̀ ju tìjọba lọ, nítorí táwọn ẹlẹ́sìn bá ríra wọn nírí pé ah, hello.
Hello, màdí mo ṣe sọ lọ, mo ní àwọn ìjọba wa gan kọ́kọ́ kó bá wa náà sọ ní àkóbá tó kọ́kọ́ kó bá wa. Látàrí pé wọ́n jẹ́ káwọn ọmọ wa kan máa kẹ́kọ̀ọ́ Yorùbá nílé ìwé mọ́. Ibi tí wọ́n ti kọ́kọ́ kó bá wa lákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ̀ẹ̀kejì ní wípé àwọn bàbá wa tí wọ́n náà ti fi àyè gba àlejò lágbàjù Yorùbá.
Ah.
Wọ́n dẹ̀ sọ wípé pẹ́lẹ́ sí àwọn náà kílẹ̀mù alájọbímọ alọ́sìn tó fi di wípé ẹ̀sìn tí wà wá fẹ́ jọ wá lójúmọ́, tó fi wá jẹ́ pé ẹ̀sìn àlejò ló wá kù tí wọ́n máa múra kankan lé lórí ìsìn, tí wọ́n á fi àjọgbá lé wa lórí ìsìn. Hello.
Gbogbo ayé ń gbọ́ yín o.
Hello.
À ń gbọ́ yín.
Bluetooth device is ready to pair.
Ariwo pọ̀ lọ́dọ̀ yín, bóyá kẹ́ ẹ pè padà. Ẹlòmíì tó bá ti lè rí adarí báyìí, ó ti rí Ọlọ́run ẹ̀. Ọmọ ológo àwa bẹ̀rẹ̀ sí ní ṣẹrú kiri, à ń dààmú kiri. Ẹ̀sìn ló máa wá sọ fún wa pé eléyìí ni ó jẹ o, má jẹ eléyìí o, eléyìí ni o fi protect ara ẹ, má fi eléyìí protect ara ẹ o. Tó o bá fi eléyìí protect ara ẹ, àràmù ni. Tó o bá fi tọ̀hún protect ara ẹ, àràmù ni. Gbogbo àwọn tó dẹ̀ sọ pé àràmù àràmù, wọ́n dẹ̀ nìkan yẹn protect ara wọn. Ọlọ́run á bí yín, Elédùmarè á mú yín, ó dúró dè yín ní bùbá, ó bá dè yín tààràtà. Àáfàá kan pè mí níjẹta, àáfàá yìí sọ ọ̀rọ̀ lójú ẹ̀yìn alákatakítí ẹ̀ sọ pé àfẹ́ ẹlẹ́bọ, ẹ̀yin gan kó àáfàá kílẹ̀ yìí, ṣẹ́yìn gan dá, ṣé èèyàn ni yín, ṣáwòkọ́ṣe wà lára yín? Ànábì sá sọ pé ẹ jẹ́ káwòkọ́ṣe rere máa wà lára ara yín síra yín, ṣó wà lára títí yín? Ẹ́ Ẹgbẹ́ sìnrù ni ìwà ti sọnù lára yín. Ẹ̀sìn lẹ́gbẹ̀rù kò sọmọlúàbí, ẹ̀sìn lẹ́gbẹ̀rù kò sáànú, ẹ̀sìn lẹ́gbẹ̀rù ìfẹ́ ti sọnù. Kí lẹ̀ wá ń bá wa sọ? Kí lẹ̀ ń bá ká? Kí lẹ̀ ń bá ká? Tóbìnrin bá ti wá dìde tó ti ń sọ̀rọ̀, ẹ wá lọ ṣe mítìn láàrin ara yín gbà, ẹ wọ́nà bẹ́ẹ̀ ṣe máa break ẹ̀ down jáde. Àwọn wo? Èmi ò ń ṣẹgbẹ́ yín o, torí ẹ̀yin kọ́ lẹ júwe online fún mi. Tá a bá ti ń fọpẹ́ fọba adániwáyé, ọmọ Adéyẹmọ kákíkáyìí Ìgbòho wà wọ́ mi ilé iṣẹ́ ọwọ́ ẹ̀ mórí tí mo fi join online, tí mo fi ń ṣe program Yorùbá Nation. Bò òṣì tẹ̀yìn àfáà ń ṣe yàfi ká bá yín sọ náà. Kí ni wọ́n tiẹ̀ fẹ́ fi tọ́ka? Ẹnìkan pè mí jọ́kọ́ ní, ó ní ẹ dúró, ṣé Islam ta ni? Hello, ariwo pọ̀ lọ́dọ̀ yín ni.
Hello ya.
A ti ń gbọ́ báyìí.
Kò sáré wọ́n bí tí mo wà mí nìkan mo wà nílẹ̀.
A ti ń gbọ́ báyìí, a ti ń gbọ́ báyìí. Ẹnì ṣó ń lẹ̀, network ibẹ̀ yín wà ókè ni.
Network ni.
Ẹ network ni, network yẹn ni, network ibi tẹ́ ẹ wà yẹn ni. Gbogbo ọmọ aládé ló ń ṣẹrú, wọ́n bá wa múná dé. Ẹ wá wo ibi tá a ti bára wa. Ẹ dẹ̀ ní ká má sọ, ọ̀n gbọ́dọ̀ wù. Kùránì ò pé obìnrin dá sọ̀rọ̀, Kùránì ò pé gbá, Kùránì ò pàwọ́. Yorùbá pọ́bìnrin dá sọ̀rọ̀, ìran wa là ń sọ̀rọ̀ ẹ̀yìn. A dẹ̀ gbọ́dọ̀ bọ́ nínú ìdè, nínú bọ́ndé tẹ̀ fi wá sí. Bèbí ti ṣẹ́jú, bèbí ti ṣẹ́jú, orí wa ti pé, làákàyè wa ti ṣiṣẹ́. Àwọn ọmọ ọkọ àti ríra wa pé kò yẹ ká máa tàpá sọ́run wa. Àná kan àwa náà máa ń ṣépè àìmọ̀dí fáwọn bàbá títí wa ní. Orí wa dẹ̀ ti pé. Àníbi tá a bá dé yìí, kálukú ló nẹ̀tọ́ àti ṣe ẹ̀sìn tó wù tí ò sí ìfarani nínú ẹ̀. Ṣégbà tí àwọn bàbá tèmi wá wò ṣùṣù pé ah, bó ṣe ń jórúkọ Lárúbáwá yìí, ó gbọ́dọ̀ fi ti Yorùbá kún tán, fi Ifá kán yín sọ́lá sí tẹ̀yìn àfa àtẹ̀wá nítorí ẹ̀ lọ́pọ̀ sódà wàhálà lẹ́kọ́ra yín sí. Ẹ̀ báà ni mo ti kó ònú Islam, ẹ̀ báà ni mo wà ń bẹ̀, oníkùn ló mọ̀ ká o. Ẹ̀sìn tó bá dẹ̀ wù mí mo lè ṣe. Ẹ ti gbọ́, ẹ̀sìn tó bá wù mí ni mo lè ṣe. Tí n bá ní mo ṣe, mo padà sínú ìṣẹ̀ṣe, mo padà sílé ni. Ọmọ Yorùbá lèmi, èmi ò ń ṣe Fúlàní, mi ì dẹ̀ ṣe Haúsá, mi ì ṣe Yíbò, mi ì ṣe Yáwè, Yorùbá ni mí. Bí kọ́là mi ṣe sọ, èdè Yorùbá tó ń yọ kúò nínú sílábọ̀sì òun ló túbọ̀ tún kó bá wa. Ìwọ̀nba yìí táwa ti kọ́ láti primary school níwọ̀nba, òun ló sì la sì ń mẹ̀ntẹ́nì nínú ọpọlọ yìí. Nítorí nígbà yẹn, tó o bá tiẹ̀ ti ń múra léèwé gan, kò sí pé bá pé o máa dé léèwé, ẹ máa ṣe good morning. Irọ́ o, ẹ káàárọ̀ olùkọ́ wa ni. Ó ní àwọn àkọ́sórí tá a máa kà, ó ní àkọ́sórí tá a máa kà tó dẹ̀ ṣe pé nǹkan yẹn tún ń fún wa ní akin. Wọ́n ti wá rí pé tá a bá ń ba lọ bẹ́ẹ̀, àwọn eléyìí máa já mọ́ wọn lọ́wọ́. Ṣe bẹ́ẹ̀ ni tán nílẹ̀ kan ilẹ̀ Emirates, wọ́n ti mọ̀ pé tí wọ́n bá ti ń ṣe. Ah, direct call. Hello. Mo fẹ́ tan Bluetooth yẹn.
Play by TF card.
Ọjọ́ kan wáyé ògì ògùn fọgbẹ́.
Kí ló ṣe? Pẹ̀lú sọ́wọ́n àlàbí jàre.
FM mode.
Ẹ má
Bluetooth mode.
Bluetooth yẹn lè pè padà o, direct call yẹn lè pè padà. Ẹ lè pè padà, ó ti wà ní kinní bẹ́ẹ̀ yẹn. Ẹ pè mí padà ní direct call yẹn, jọ̀ọ́ ẹ má bínú, mi ń tan kinní ẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀ ni. Ó ní àwọn nǹkan tó máa fi kọ́ wa. Ẹ wá wo ìyà tá a jẹ nítorí òyìnbó yìí náà, èdè elédè fanakula, wọ́n sọ èdè tiwa di fanakula, èdèkéde tí ò ṣe é gbọ́, èdèkéde tí ò ṣe é gbọ́. Ẹ máa wètè tó ń ṣe fún èdè yẹn náà ti ń kọ́ yín, náà ti ń kọ́ àwọn ọmọ nílùú òyìnbó yìí o. Ṣebí torí kán lè fi colonize wa padà ni, kán lè máa fi kọ́ àwọn ọmọ wa, kán lè máa generate nǹkan látara ẹ̀. Ẹ wá wàwé elédè, àwa gbé tiwájú nù. Àní èdè Lárúbáwá la máa máa sọ, èdè òyìnbó la máa máa sọ. Ibi ẹlòmíì gọ̀ nínú ìran Yorùbá, Hello. Ẹ káàbọ̀ sórí ètò.
Hello ma, Ẹ kú ètò mà.
Ọlọ́run ló ń tò ó.
Hello ma.
Gbogbo ayé ń gbọ́ yín o, ẹ káàbọ̀ sórí ètò.
Ọlọ́run á bá wa lọ́ra ẹ̀mí ẹ̀mí rí wàhálà.
Àṣẹ.
Ṣé rí Islam, níbi tí wọ́n bá ọ̀rọ̀ Islam dé nílẹ̀ Yorùbá yìí, mo lè bẹ́ẹ̀ tẹ̀ wípé tó bá yẹn pé tí wọ́n ṣe ń ṣe Islam kò èrò àwọn èèyàn ò lè kún Islam láyé, àwọn èèyàn ò mọ̀ kú ń bẹ̀ ní everyday.
Rẹpẹtẹ.
Wọ́n wá ń pa irọ́ kan fún wa wípé no matter how táwọn èèyàn bá ṣe kúrò ní Islam tó, pé Ọlọ́run á gbà àwọn oúnjẹ dìde, àwọn oúnjẹ àwa kún àwọn èèyàn lọ́wọ́. Oúnjẹ wo lẹ ti jọ kírun rí mọ́ṣáláṣí tó ti rí lẹ́gbẹ̀ẹ́?
Kò tí ẹ yé wa.
Àwọn èèyàn náà lẹ́gbẹ̀ẹ́ ti ẹ̀sìn. Nígbà tẹ́ bá fi wá lé gbogbo àwọn èèyàn kúrò fúnra yín, ẹ̀dẹ̀ ńlá ojú àwọn ẹ̀sìn yìí, ẹ̀sìn jàgídíjàgan tí wọ́n ń pè wá, ojú ń ti gbogbo nǹkan tó ń pè lọ́mọ tó bá lójú ti ọ̀wọ́ yìí. Ẹ ló mà.
Gbogbo ayé ń gbọ́ yín, ẹnì sólẹ̀.
Gbogbo nǹkan tí wọ́n ń pè ní ọmọ mi tó bá lójú tì lọ́wọ́ yìí, ojú ń tì í. Ìtorí pé èyí táwọn àfáà yìí dálẹ̀ yìí, aláìkò sí ẹ̀dá nìkan òun láti máa jáde síta lọ́wọ́ ìta máa pẹ̀rẹ̀ nínú ìsìn.
Ó pọ̀ jù.
Ẹ wo gbogbo nǹkan tán lọ dánwò ní Ìlọrin. Nínú Ìsìláàmù gan, ó fàyè gba nǹkan tí wọ́n lọ ṣe lọ. Ṣé bí ibo làwọn pípò yìí ti là fún bíbù tó wálé ẹ̀sìn ní ìsìn? Ẹ wá sọ pé Ìlọrin o, Ìlọrin yìí ṣèlú, Ìlọrin yìí ṣèlú ọlọ́sùn o. Ṣé Ìbàdàn wá kí ló wá dé tẹ̀yìn ń kírun nìbàdàn?
Ẹ kò yẹ kírun Ìbàdàn rárá.
Kí ló dé tẹ̀yìn ń kírun lẹ́kọ̀ọ́?
Kí ló dé tó ń kírun lóṣogbo?
Wà nílé Ifẹ̀ lórí ìrun Yorùbá. Nígbà tí ẹ̀yin ń lè yọ lóṣù kúrò ní Ìlọrin, kẹ́mọ́wọ́ àbòsí mùsùlùmí o tí àwọn ò ní gbà ṣùgbọ́n tó fi ń lẹ́yìn. Nígbà tí Ọ̀ọ̀ni ọ̀fìfẹ́ náà bá wá pàṣẹ tó gbogbo nǹkan tó ń jẹ́ orí ilẹ̀ Yorùbá o, wọ́n ti gbogbo mọ́sálásí pa, mọ́sálásí ọ̀pọ̀ gbọ́dọ̀ kọ̀ọ̀kan mọ̀. Ẹ bá ń béèrè pé ṣé àwọn lè gbà yẹn? Ìgbà yẹn làwọn wà rántí constitution Nàìjíríà wípé constitution Nàìjíríà nǹkan o, ó fààyè gba oníkálukú láti ṣe ẹ̀sìn ẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn ń kóòtù fún ìyá ọlọ́sùn tí wọ́n ń lòyìn ọlọ́sùn, àwọn ń kóòtù pé Ìlọrin o, Ìlọrin yàtọ̀, ìkan lè sọ fún bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn lè kírun nílé Ifẹ̀, wọ́n lè pe Allahu Akbar nílé Ifẹ̀. Ṣé ẹ rí àbòsí tí mùsùlùmí ń ṣe? Ẹ rí àbòsí tó wà nínú Ìsìlámù. Ọmọ tó bá mọ̀ pé mùsùlùmí lòun tó bẹ̀ ní nǹkan tó ń pè ní, tí ò ní nǹkan tó ń pè lábòsí lára, tí ò dẹ̀ ní sí àwọn tẹ̀lé àwọn fake leader tí à ń tẹ̀lé yìí, ó yẹ kí ẹni yẹn mọ̀ wípé iṣẹ́ ìtàn ṣe yẹn ò dáa.
Ẹ ṣé gan. Ẹni ìlú Ìlọrin, ìlú Álímì ni, ìlú ẹ̀sìn ni. Tó bá fẹ́ bọ̀ṣùn kan lọ sílùú Òṣogbo. Kí ló dé tán fi ń kírun ìlú Òṣogbo? Kò yẹ kán kírun bẹ̀ lóòótọ́, gẹ́gẹ́ bí Kọ́là mi ṣe sọ. Àbòsí làwọn ìwà tẹ́ ń wù. Tá a bá wá dìde tá à ń bá yín sọ, ẹ máa ní pé bákan nìkan, bákan ní kíní kan ṣe rí. Àwọn ọmọ yìí ti ṣe dáadáa lórí fóònù. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹlẹ́hàá, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Ah, ohun tí mo fẹ́ sọ nínú ọ̀rọ̀ yìí, mo fẹ́ dá sétò ní ṣé mo
Ẹnì ṣó ńlẹ̀ mà, ẹnì ṣó ńlẹ̀.
Ohun tí mo fẹ́ sọ ńbẹ̀ ni wípé àwọn èèyàn wa tó ń pera wọn ní mùsùlùmí, wọ́n máa ń ronú sẹ́yìn. Àìkàwé, àwọn àìjáde, àìlajú kò jẹ́ kán mọ ohun tí wọ́n ń ṣe. Tí wọ́n bá rí ka ìwé ni tán dẹ̀ lajú dáadáa, wọ́n á mọ̀ pé gbogbo ohun táwọn ń ṣe kò bá òfin Ọlọ́run mu. Ní àkọ́kọ́, ìfẹ́ ni àkọjá òfin. Ibi tí kò bá ti sí ìfẹ́, òfin gan ò lè dúró ń bẹ̀. Àwọn mùsùlùmí ò ní ìfẹ́ tó.
In fact, wọ́n nífẹ̀ẹ́ ara wọn gan, ká tó wá sọ pé wọ́n máa nífẹ̀ẹ́ ọmọ nìkan.
Ah,
Mùsùlùmí gan ò nífẹ̀ẹ́ ara ẹ̀, wọ́n ń gbógun tíra wọn. Mi wàá mọ ọwọ́ ní sàn ti ba bóyá ọwọ́ ànábì wọn ni o, I don't understand.
Kì í ṣọwọ́ ànábì wa, wèrè tó wà ní ayé tiwọn ni.
Number one, mùsùlùmí sọ pé Ìlọrin kì í ṣe ilẹ̀, kì í ṣe ìlú òòṣà. Ìlú Yorùbá ní Ìlọrin náà títí dé Jẹ́bà.
Ó sú wa o.
Wọ́n ní tí ọmọ ò bá bá ìtàn, á bá àrọ́bá. Àrọ́bá ní bàbá ìtàn. Àwọn people yìí, àtìrò ni wọ́n ti ń kọ́, wọ́n ti rán ọmọ ní bàtà ẹsẹ̀ kan. Àá dẹ̀ pa ìtàn fún wọn. Ẹlẹ́bọ ni mí, ẹlẹ́bọ nìran mi, and I'm proud to be part of ẹlẹ́bọ. So ẹ̀yin tí Ọlọ́run kún lọ́wọ́ láti máa là wọ́n lóye, ẹ máa tún bá wa sọ àbọ̀ Ọlọ́run adájú lórí yín.
Àṣẹ.
A lot of things náà ń ṣe tó jẹ́ pé màá kàn jókòó, màá wò wọ́n. Are these people, are they sensible at all? Torí wọ́n tiẹ̀ pé gan bá ṣe wùwà yìí gan. Tí gbogbo yẹn kúrò ní ẹ̀sìn Islam, tó bá jẹ́ ọwọ́ tí wọ́n gbé yìí ni wọ́n gbé, tí àwọn bàbá wa máa gbà wọ́n láyè?
Láéláé.
Wọ́n á wá láwọn di ńlá, àwọn di ńlá, wọ́n á máa kóòtù òfin fún wa, wọ́n á sọ pé ṣẹ̀ṣẹ̀ sí ní òfin Nàìjíríà. Ọpọlọ wọn ti dàrú o, ẹ máa bá wọn sọ̀rọ̀ o. Mo sọ yìí, mo dúró ná ẹlẹ́hàá.
Ẹ ṣé.
Ọlọ́run dájú lórí ní àtàwọn ọmọ yín.
Àṣẹ. Ẹ ṣé gan.
Ó dàbọ̀.
Yes. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí ẹ̀rọ o, Ṣèyí kọ́ o, kí ni tògùn o, Dàpọ̀ Abíọ́dún o. A dúpẹ́ lọ́wọ́ Dàpọ̀ Abíọ́dún tó fi òfin tẹ̀ ẹ́ wípé kí wọ́n fún wa ní public holiday fún gbogbo ohun tó ń jẹ́ ṣẹ̀ṣẹ̀ gbogbo àgbáyé, kán máa ní holiday 20 of August, nítorí pé sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Gbogbo àwọn oníṣẹ̀ṣe tẹ́yìn fi ń ta yín, tó bá ṣe pé gbogbo wa la bá ti gba ẹ̀sìn yé ni, tá a ti gbẹ̀sìn gbọ̀, tá a ti gba Kìrìsìtẹ́nì, ká gba mùsùlùmí, ìran Yorùbá ti dìtàn. Àti àwọn tí wọn ò jẹ́ kí Yorùbá di ìtàn, àwọn lẹ fi ń ta yín yẹn. Àwọn tí wọn ò jẹ́ kí Yorùbá dìtàn. Kí ló wá ṣe kínní tí ò connect ni?
The Bluetooth device is ready to pair.
Ẹ má bínú o, mò ń set kínní yẹn ni, mo fẹ́ play voice note kan ni. Ẹ wò, kínní yẹn ò connect. Mùsùlùmí ẹyẹ ẹyẹ ẹyẹ, àwọn ẹlẹ́bọ igbá ni, àwọn aláwo igbá ni. Kí ló dé? Ìwà rere wo gan ló wà lọ́wọ́ títí yín náà tá a lè rí? Ta lẹni tó pé Jésù ní tán bá dé kán máa sàmì ẹ̀ṣẹ̀, ta lẹni tó fẹ́ dúró? Ẹ má jẹ́ kí ìran Yorùbá, kí ìran Yorùbá jó lọ sẹ́yìn. Ó dàbí pé bó ṣe ṣe pé bí ó ti Muslim and Christian tán fi sínú gọ́ọ̀mẹ̀ntì yẹn, òun ló ń wú gbogbo yín lórí, ló ń ṣí yín lórí. Ẹ dẹ̀ mọ̀ pé agbára wà nínú ìṣẹ̀ṣe. Gbogbo èyí dà sọ pé Kùránì lágbára, Kùránì lágbára, àwọn Lárúbáwá ló mọ agbára tó wà nínú Kùránì. Ṣé bẹ́ẹ̀ yìí ń fi ṣẹ̀ṣẹ̀ kún ti yín lè ṣe sọ pé agbára wà nínú ẹ̀? Àbẹ́ ẹ̀ fi kún, ẹ̀ fi kún. Ká lọ ṣe dúdú wà nínú Kùránì, kámẹ́lẹ̀ kágunpọ̀ kágunpọ̀ ó wà nínú Kùránì. Àbẹ́ ẹ̀ ń ṣàbòsí ara yín, ẹ̀ ń ṣàbòsí ara yín ni. Ìlú Ìlọrin, ìlú ilẹ̀ mímọ́ ní ilẹ̀ Emirate ní ilẹ̀ ẹgbá ní ilẹ̀ awo ni. Ṣebí ọgbọ́n tẹ̀ ń tà bẹ́ẹ̀ náà gbé jáde yìí, kí ló dé? Ṣé kìí ṣe Yorùbá lónìí Ìlọrin? Wọ́n fẹ̀rù gbàbùkù, inú wọn ń dùn.
Àwa ara wọn kan tán bọ́ ta, gbogbo ẹni tó bá ti ń filẹ̀ kẹsẹ̀ wọn tó ń filẹ̀ kẹsẹ̀ rí tó jẹ́ mọ́ Ìlọrin, kìíní kan ti ṣe é ni, ó ti ṣòfò ni, ó ti ṣe gbá ni. Ìpè tí Ọlọ́run ọba pe kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìpè tó Lódùmarè pé kó wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìlànà ọ̀tọ̀ọ̀tọ̀ ni kálukú máa fi jíṣẹ́. Ìpè ọ̀tọ̀ọ̀tọ̀ ni kálukú gbà, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ la máa fi jíṣẹ́. Ìsìláàmù nìkan kọ́ ló Lódùmarè pè, bẹ́ẹ̀ dẹ̀ ni kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan, kì í ṣe ṣẹ̀ṣẹ̀ nìkan. Bó ṣe pé kálukú káàkiri nílùú, ní gbogbo kọ́ńtì àgbáyé káàkiri nìyẹn. Ẹ wá wà wá amójútẹ́sìn, àwọn kan tiẹ̀ dìde pé àwọn fẹ́ máa gbèjọ Ọlọ́run báyìí. Ẹ wo ìyà. Hello.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán, ẹ káàsán máa.
Ẹ ra o.
Ẹ kú ètò mà.
Ọlọ́run ló ń tò.
Ẹ tún mà. Mo fẹ́ dá sétò ni o.
Ẹ nìṣó ńlẹ̀ o.
Ok mà, ẹ ṣé mà. Sẹ́ẹ̀rí. Lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, to be honest, àwọn Mùsùlùmí ilẹ̀ Yorùbá, wọ́n really wọ́n nídìí nínà gidi, nínà gidi ni o, kọ́ máa kó ẹgba fún wọn gidi. The way tán ṣe bọ́n ṣe ń violate right àwọn èèyàn, the way tí wọ́n fi ń violate right àwọn èèyàn, bọ́n ṣe ń violate Christian, bẹ́ẹ̀ náà ń violate ìṣẹ̀ṣe. Àwọn ló dẹ̀ ṣe ìṣẹ̀ṣe jù, àwọn ló ṣe ìṣẹ̀ṣe jù, to the extent pé tí wọ́n bá béèrè lọ́wọ́ wa, what is the difference between babaláwo àti àfáà, especially in Ìlọrin, Kwara State, ìṣọwọ́ṣe ògùn wọn, ìṣọwọ́ṣe ìṣẹ̀ṣe wọn ní Kwara State tí wọ́n ti ń ètì ìṣẹ̀ṣe.
Coded ló fi ṣe ní coded.
Mo gbé Kwara State dáadáa. Gbogbo ìwà tí ò dáa láyé lọ́run, ọwọ́ ìwà tó lè fi qualify ẹlẹ́ṣẹ̀ ayérayé paraku, ọwọ́ Ìlọrin ló ti wá, inú Ìlọrin ló ti wá. Ẹ̀sìn àgbèrè, olè jíjà, ìbànújẹ́, gbogbo nǹkan tí ò bá dáa yẹn, ìlú Ìlọrin ló ti wá. Mo dẹ̀ fi ṣe, mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí. Eléyìí ò ṣe pé bóyá ọ̀rọ̀ irọ́, kì í sọ̀rọ̀ irọ́. Gbogbo nǹkan tí ò dáa láyé, nǹkan tí ò dáa láyé, ìlú Ìlọrin ní gbogbo ẹ̀, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀, ibẹ̀ ló dẹ̀ parí sí. Àwọn ló dẹ̀ máa ń kọ orin tó máa ń sọ pé ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan, ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa. Wọ́n máa ń like kán violate right obìnrin, wọ́n máa ń like kán violate right èèyàn. If not, gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí, violation yẹn, èmi lè sọ pé inú Quran ló ti wá ná. Mi ò dẹ̀ rí wọn gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ lórí ọ̀rọ̀ wọn, torí nǹkan tí Quran support ni. Kì í ṣe pé bóyá kinní tó ń violate right èèyàn kì í ṣe kinní Quran support ẹ̀. Kán ṣe àgbèrè, promise ni. Kán jíyàn gbé, ó wà ní Quran.
Kò sínú Kùránì o.
So kán ṣe jàgídíjàgan, kán pààyàn fún Muhammed, ó wà ní Quran.
Kò síbẹ̀.
Báwo àti bàbá, tí bàbá bá jẹ́ Kìrìtẹ́nì, tọ́mọ bá jẹ́ Mùsùlùmí, kí èmi jẹ́ Mùsùlùmí, kí ọmọ ẹ̀ jẹ́ Mùsùlùmí, a máa jà, wọ́n máa jà fún ẹ ọmọ ẹni tí ò jẹ́ Mùsùlùmí yẹn. Wọ́n máa bá àwa tá a jẹ́ Mùsùlùmí, àwa tá a jẹ́ Mùsùlùmí, a máa bá ẹni yẹn jà to the point of death. Kò sí bá nìyẹn ṣe lè ṣe tó, Quran support ẹ̀. Bí a bá jìjọ jẹ́ ọmọ Mùsùlùmí méjì, tí ọmọ Kìrìtẹ́nì kan wá bá wa jà, ó jẹ́ yín lẹ jẹ̀bi àṣẹ Mùsùlùmí, tí mi ò bá support yín, ìdájọ́ wà fún mi torí pé mo jẹ́ Mùsùlùmí. Ẹni tó dẹ̀ ń bá yín jà jẹ́ Mùsùlùmí, ṣùgbọ́n ẹ̀yin jẹ́ ẹlẹ́sìn míì. Ṣùgbọ́n ó wà nínú Quran pé mi ò support yín, ìdájọ́ wà fún yín.
Ìdájọ́ wà fún yín àti fún èmi pé mi ò join yín, mi ò help yín láti ja ìjà fún Muhammed. Àwọn èèyàn wa, orí wọn ò pé débi wípé ọpọlọ wọn ò mọ̀ wípé kò séèyàn tó lè jà fún Ọlọ́run.
Wàláì, wàláì.
Kò sí, wọn ò mọ̀ wípé èèyàn kan ò lè jà fún Ọlọ́run. Tó bá jẹ́ ní tòótọ́ lọ́lọ́run jẹ́ alágbára, tí Ọlọ́run inú Quran dẹ̀ jẹ́ lóòótọ́ Olódùmarè ni, tó jẹ́ Ọlọ́run tó lágbára, wáyé tí àwọn mùsùlùmí ṣe ń violently láti cover religion yẹn up? Tó ní nǹkan tí mi ò understand nìyẹn o. Tẹ́yìn kan bá bú Ọlọ́run Saudi, tó bú Allah, wáyé tí wọ́n lè fi judgement fún Allah, ó fúnra ẹ̀ judge ẹni yẹn, tó jẹ́ wípé àwọn gangan ló máa dìde láti judge ẹni yẹn? That means pé Ọlọ́run yẹn weak, Ọlọ́run yẹn ó weak, ó dẹ̀ ó lazy. Then àwọn fẹ́ lo agbára tiwọn láti support Ọlọ́run yẹn láti lè mú kó wà.
Àwọn tán láwọn ń gbèjọ Ọlọ́run, ìjọ Ọlọ́run kọ́ náà ń gbé o. Aṣòṣì mámọ̀ ni wọ́n o. Torọ́ lọ́hùn ò sínú category wa tẹ́nìkan máa sọ pé òun ń gbèjẹ láíláí. Kò dẹ̀ sẹ́nìkan tó lè sọ pé báyìí lọ́lọ́run ọba ṣe rí, ọba táàrí táàrí ṣe ọwọ́ ẹni. Àìkọ́là mi tó pè tẹ́ bá sọ pé jàgídíjàgan ó wà nínú Kùránì, kò sí bẹ́ẹ̀ o. Ìwà àti ṣe burúkú tó wà lára àwọn èèyàn ló ń generate jáde nínú ẹ̀sìn. Hello.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Hello. Hello.
Yes, sir.
Hello.
Hello, ẹ ti wo orí ètò, à ń gbọ́ yín.
Ok, ṣé ó clear lọ́dọ̀ yín bẹ́ẹ̀?
Ó clear dáadáa, kétékété là ń gbọ́ yín.
Oh. Mo ní ẹ kú ètò, ẹ kú fọmọnìyàn ṣe. Ọlọ́run á bá wa ṣe ńlẹ̀ Yorùbá.
Àṣẹ.
Ẹ gbọ́. Ọ̀rọ̀ ńlá lẹ sọ láìpẹ́ tẹ ní pé àwọn tí ò jẹ́ kí ìran Yorùbá parẹ́, àwọn náà ni wọ́n tún gbógun tì yẹn.
Bẹ́ẹ̀ni.
Torí tó bá jọ̀wọ́ tí everybody yọ tí wọ́n fi ń ṣe ẹ̀sìn tí gbogbo ayé ń ṣe yìí ni tẹ̀tọ́ ní Muslim à ń ṣe tiẹ̀ tán, á pa orúkọ mẹ́tẹ̀ẹ̀ta rẹ̀. Tẹ máa pàdé ọmọ Yorùbá nínú ìgboro tó dárúkọ ara ẹ̀ fún yín, tẹ máa rò pé Ghana bí Lomé ló ti wá, tí ètò ẹ̀ṣọ́ ọmọ Yorùbá rárá. Tí ò bá àwọn oníṣẹ̀ṣe náà nìkan náà ló kún jẹ, àwọn ni ò jẹ́ kí ìran Yorùbá sì parẹ́, torí gbogbo àwọn ọmọ tó fi mọ́ àwọn ọmọ wa tí wọ́n ń kó wá sẹ́yìn yìí, orúkọ òyìnbó, orúkọ Christian ni àwọn Christian sọ tiwọn, àwọn Muslim ń sọ ọmọ wọn lórúkọ Muslim. Ọlọ́run á bá wa ṣe. Nǹkan táwa sọ pé nǹkan àtìkan ní nǹkan ẹ̀gbin ní ìgbà tó bá yà fún ọba yìí tó kù ní Nàìjíríà, àwọn oníṣẹ̀ṣẹ̀ wa wọn á wálẹ̀ Yorùbá, wọn wá àwọn òyìnbó á wá, wọn á palẹ̀ gbogbo ẹ̀ mọ́, wọn á polẹ̀ ìlú wọn, wọn á tún tún lu wọn ṣe ju bó ṣe wà lọ. Kọ́lọ́ ń ṣe wa níyè.
Àmín.
Fẹlá níta bá ń ṣe follow follow, kó open eyes ẹ, kó open brain ẹ, kò yéé ṣe follow follow, kó má ṣe ọpọlọ ẹ. Nǹkan tí àwọn ti Ìlọrin tí wọ́n láyé, Emirates làwọn, Emirates làwọn wọn ọ̀rẹ́ gbogbo àwọn àgbààgbà Muslim, àwọn professors wọn, wọn ọ̀rẹ́ ni pé wọ́n jókòó ni kí wọ́n ṣí wọn ní ọpọlọ, torí wọ́n bá gbé wọn lọ ilé ẹjọ́, wọn á lùz nǹkan. Ìjà ẹ̀sìn tí wọ́n lọ ń jà yẹn kì í ṣèjà ẹ̀sìn, ìjà ẹ̀sìn tí wọ́n lọ ń fẹ́ra wọn ṣe yẹn, tí wọ́n pé ẹ̀yẹ ọlọ́sùn ní kan ká lọ ní ní wọ́n á lùz o, torí wọn ò lè dá lùbòmíì sílẹ̀ láyé àti ilẹ̀ Nàìjíríà. Síbi tó wà ní òfin Nàìjíríà pé kẹ́lẹ́sì má ṣe ẹ̀sìn ẹ̀ o, kò síbi tó wà bẹ́ẹ̀ o.
Wàláì.
Tó kán yára wọn brain. Àwọn tó ìríta yẹn, àwọn tó ń falala sẹ́nu fún ìbọ́jú kán tó wá ṣe wá sí yẹn, gbogbo wọn yẹn, káwọn professors wọn pè wọn, àwọn tó kàwé ní wọn pè wọn, kán sọ fún wọn pé ìjà tẹ́ ń jà, ìtẹ́ bá gbé lọ ilé ẹjọ́, ẹ máa lùzẹ̀ rádaràda ní oṣù tó ń ṣe yẹn. Ilé Ifẹ̀ tó jẹ́ orírun àwọn ọmọ Yorùbá, tó jẹ́ pé òòṣà ló ń ṣe ń bẹ̀, wọ́n gba Muslim láàyè, wọ́n gba Christian láàyè.
Bẹ́ẹ̀ ni náà.
Ibi tó ń gba Muslim láàyè dé tó wọ́n tún gbógun, wọ́n fẹ́ lọ máa jó ààfin, fẹ́ lọ máa lẹ̀kọ́ sáàfin ọba. So wọ́n yára wọn bẹ̀rù, kán yé sọ ìsìn Islam lẹ́nu káàkiri. Tí ò bá jẹ́ ẹ̀yìn tẹ́ ń ṣe Islam báyìí ni, kò sẹ́ni tó máa ṣe Islam, tó máa sọ Islam, tó máa sọ dáadáa. Ọ̀nà bá rántí pé ṣèbí Islam náà lẹ́lẹ́yà ń ṣe apá Olúwa àti abọ́ Olúwa ò ní lè sàn kọ́.
God bless you.
Ẹ ṣe, ẹ máa bẹ́tò bọ̀ ẹlẹ́yà.
Ojú òní tì yín.
Ẹjẹ́ sílẹ̀.
Ẹ ṣé gan.
Nice day.
Ẹ ṣé gan. Ah, ṣé ẹ ti wá rí i pé orí ọmọ aládé pé làákàyè ti wá ṣiṣẹ́? Ẹnìkan sọ fún mi níjọ́ kan ní, ah, ẹlẹ́à, ẹ dúró ná.
Ìwà yín, bẹ́ẹ̀ yín ṣe ń ṣe ẹ̀sìn titi yín, kì í ṣe pé náà follower o. Ó tiẹ̀ torí pé mo tiẹ̀ bẹ̀rẹ̀ program online rárá rárá ni. Hello, hello, network ọ̀dọ̀ yín ò dáa rárá, ṣe ló ń kọ reconnect kó tó di pé bá pé mo ń ṣe program online ni. Nítorí èmi fi ìfẹ́ mo fi ń bá everybody ṣe, èmi kọ́ ni mo máa judge ẹni tó bá fẹ́ gba ẹ̀sìn látara mi. Ìwà àti ṣe mi ló máa rí. Kì í ṣe pé kí n kírun kíwájú mi sáàpá irọ́. Òun kọ́ náà fi ń mọ ẹni èèyàn náà fi ń mẹni re òun kọ́. Ẹlòmíì wà tó jẹ́ Ìsìláàmù ni, ẹlòmíì ordinary person ò lè wọnú ilé ẹ̀. Kí ni ẹ, kí ló jẹ́? Pàǹtí ni wà, àwáyé àwa tán ni. Ànábì ó kó gbogbogbò àwọn ẹlẹ́bọ tó bí kò sọkànnù, ó fìfẹ́ bá gbogbo wọn lọ ni. Ẹnìkan bí mi lọ́dún yẹn náà gbà, ṣé Islam títí yìí ṣó yàtọ̀ sáwọn Islam kan táwọn máa ń rí ni? Mo ní rárá, kò yàtọ̀. Islam ẹyọ kan ni bò. Èmi fi ìwà pẹ́sìn, mo fi àánú pẹ́sìn, mo fi ìfẹ́ pẹ́sìn, mo fi làákàyè kẹ́sìn, mo fi ìjọmọ ènìyàn kẹ́sìn, humanity mo fi kẹ́sìn. Nítorí tó bá ṣe pé bí wọ́n ṣe ń preach fún wa lóòótọ́, bí wọ́n ṣe ń sọ fún wa pé báyìí ní ká ẹ ṣe máa ṣe, èèyàn á ṣìṣe, wọ́n á dẹ̀ sọ ẹ̀sìn lẹ́nu. Èmi gba Islam, mo dẹ̀ gba, mo gba làákàyè mọ́, mo dẹ̀ gba ìfẹ́. Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Ẹlòmíì tó bá tiẹ̀ ti di pé ẹlòmíì fẹ́ pé kí jẹ̀sìn yẹn ṣẹlẹ̀, àbọ̀ ẹ̀rọ pé gba ayé ànábì tán ni ó ń jìjà ogun wúdù, ogun kinní kan, ogun gbá kan. Ẹ̀rọ pẹ̀lú a lè rírú ẹ̀ nílẹ̀ Yorùbá, nítorí ẹ̀yin ọmọ àlè kan dúró ń dúró pé kẹ́ ẹ pa ìran yín run ni. Irọ́ lẹ́dẹ̀ pa. Gbogbo bó ṣe lè nǹkan ẹ̀ ní ètè tó pé kógun ṣẹlẹ̀, kógun ẹ̀sìn ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, a ní rí ẹ̀yin kété lọ̀fọ́ máa ṣe. Ẹ pè wọlé o. Ẹ wí lọ́ba adániwáyé wí, kò sọ pé kẹ fokùn sí wọn lọ́rùn pé dandan kan máa wá wọn lọ. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, Ẹlẹ́yà Yorùbá TV. Ẹ click lórí ẹ̀ kí gbogbo ẹ lè tètè flow, kí lè máa go live. Irú ìtò ìpé gbogbo ìgbà ni eléyìí hangi hangi kò ní lè máa ṣẹlẹ̀. Ẹ lọ, ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Hello. Hello, Ẹlẹ́yà.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ máa ṣeun gan-an, mo dúpẹ́ o. Túndé Fìtílà ní orúkọ mi, mò ń pè láti Maryland ní Amẹ́ríkà.
Yes sir.
Mo ti ó ti tójọ́ 3 tí mo ti ń fẹ́ bá yín sọ̀rọ̀, máa ń pè sórí ètò, kò ń wọlé gbà míì.
Èèyà.
Sẹ́rí Ẹlẹ́yà, Ọlọ́run nípa làákàyè yín o.
Àṣẹ o.
Gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń sọ, ẹ ò ní sì sọ o.
Àṣẹ, àṣẹ.
Èmi jẹ́yàn kan tó jẹ́ pé mo onígbàgbọ́ ni mí, Christian ni mí o.
Yes sir.
Ṣùgbọ́n anywhere tán bá ti ń sọ̀rọ̀ àṣà àti ìṣe Yorùbá láì dáa, mo máa ń gbà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní wípé ó kọjá bẹ́ẹ̀ ni, because èmi realize pé àwọn èèyàn wa, wọ́n tan àwọn èèyàn wa jẹ lórí ọ̀rọ̀ ẹ̀sìn tó pọ̀, and ọ̀pọ̀ èèyàn ò dẹ̀ wá mọ̀ wípé ó jẹ́ ìmàle, ó jẹ́ ìgbàgbọ́, kò ní nǹkan kan ṣe pẹ̀lú àṣà àti ìṣe Yorùbá.
Bẹ́ẹ̀ ni o.
Mo ṣe, èmi náà máa ń, olórin ni mí mà, mo dẹ̀ máa ń ṣe ètò, èmi ni mò ń ṣe ètò Ojúlùmọ̀. Mo last topic tí mo treat is about, because mo rí fídíò àwọn bàbá tó lọ bá ya ọlọ́sùn yẹn, mo ṣe, èmi náà ṣe chat lórí fídíò yẹn. Mo dẹ̀ ń jẹ́ kó yé wọn pé ṣé Ìlọrin ti kúrò ní Nàìjíríà ni? Tí Ìlọrin bá sì wà lábẹ́ map Nàìjíríà, constitution Nàìjíríà section 38 sì sọ síbẹ̀ gàdàgàdàgàdà bí èmi yìí. Gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, ó lẹ́tọ̀ọ́ àti ṣe ẹ̀sìn tó bá wùn ẹ́ níbikíbi. Ẹ má sọ ṣé Ìlọrin wá yàtọ̀ sí Nàìjíríà? Wọ́n ní emir ló ní kán lọ ṣe kíní kan.
Kò tiẹ̀ yé wa.
Ṣé òfin emir fẹ́ ju constitution Nàìjíríà lọ ni?
Bóyá Arab Bóyá Arab country ni, kò yé wa o. Bóyá Ìlọrin ti dá Arab.
Ah, ìyá mi, Èyí tẹ̀tẹ̀ sọ Ìlọrin dà, Ìlọrin ìlú Kùránì, ìlú kìíní kan. Màmá, mo ṣe jẹ́ sísẹ́ yìí, mo ń lọ Dubai, mo ń lọ Saudi. These people táwọn tẹ́ ń copy yìí, wọ́n ti turn sí technology.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Wọ́n ò ráyè irun márààrún mọ́, wọ́n wò pé waste of time ni, ní òní wọn kírun mà. Ṣùgbọ́n most of their version, most of what they are doing now, wọ́n ti turn sí technology. Ibi táyé ń lọ sí òun lẹ́sẹ̀ rí ìlú wọn tí ìlú wọn ń gbòòrò. Àwọn àfa oníláwà níyẹn bá wa bá wọn sọ̀rọ̀. Ayé ti sún kọjá gbogbo ìjà ẹ̀sìn, ìjà ẹ̀sìn tó ń jà. Ìlú mi dùn pẹ̀lú kọ́là tó pè lẹ́ẹ̀kan yẹn. Gbogbo ẹ̀sìn tó gbé wáyé, wọ́n wá fi kó wa lọ́dẹ̀ jẹ ni. Ẹ jẹ́ kó ní kálukú ṣe ẹ̀sìn ẹ̀. Màmá, mo máa ń béèrè nǹkan kan mà.
Náà.
Ẹ̀sìn ta ló lè sọ fún wa ẹ̀sìn tí wọ́n sìn lọ́run? Ẹ̀sìn wo gan lọ́lọ́run fúnra ẹ̀ ń ṣe?
Ọlọ́run ọba tó dá ọbẹ̀ ètò fúnra rẹ̀, ṣé gbogbo àlà ń kírètì ẹ̀sìn tó ń wá fún ọba tó ti tó sìn láyé ara ẹ̀ ni.
Ẹ̀mí tó èwo làbọ̀rọ̀ máa jàjà ẹ̀sìn, làbọ̀rọ̀ máa ní dandan dandan èèyàn gbúdọ̀ ṣẹ̀sìn tó bá ń ṣe. Kò sẹ́ni tó mọ̀ ẹ̀sìn tó tọ́lọ́hún gan ń ṣe lọ́hùn-ún. Tó kó ó yẹ kó jẹ́ kí kóníkálukú gbégbé àlàáfíà, kóníkálukú ṣe nǹkan tó bá wù ú tó bá fẹ́ ṣe. Tó gẹ́gẹ́ bí kọ́là yẹn ṣe sọ, èmi àtọ̀rẹ́ nìkan tó jọmọ Ìlọrin, òun náà ó post fídíò bàbá Musa Buhari kan láàárọ̀ yìí tó ń sọ̀rọ̀ ní wọ́n wà rédíò station kan tó ń sọ̀rọ̀ pé lórúkọ ọba Ìlọrin, ìyá Ọ̀ṣun, ọba Ìlọrin ní kó lọ sí ìlú tó ti ń ṣe Ọ̀ṣun. Mo wá comment síbẹ̀, mo ní this is not right. Mo wo fídíò yẹn kan tó bẹ̀rẹ̀ náà jáde ṣe fídíò. Àfáà kan wá béèrè pé ìlú bó ní ìlú ìyá yẹn, ó lé Abẹ́òkúta. Ó wá ní kí ìyá yẹn padà lọ bìkọ́ ìlú òòṣà nílùú Abẹ́òkúta. Ọmọ tẹ́jú oṣó lèmi tó ń sọ̀rọ̀. Abẹ́òkúta òun ṣe ìlú òòṣà.
Ìlọrin òṣèlú òòṣà.
Tàbá ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ mà, gbogbo àná la mọ̀ pé ìgbàgbọ́ Christianity Nàìjíríà, Abẹ́òkúta ló ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Mọ́sálásí tó dẹ̀ wà lẹ́gbàá kò lóǹkà.
Rẹpẹtẹ, inú ààfin gan mọ́ṣáláṣí wà ń bẹ̀.
Ja, yes, ẹ lè gbọ́ ní kọ́jà jẹ̀sìn rí lábẹ́òkúta.
Láíláí.
Tá bá ń sọ̀rọ̀ ìlú tó wà sí ìtú, Abẹ́òkúta wà lára.
Ẹ tí ẹ lè fa Abẹ́òkúta wé.
Ni mo ṣe ń dá.
Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni.
Abẹ́òkúta, ah, Ogun State lápapọ̀, ṣebí inú product Abẹ́òkúta náà làwa yìí, Yewa làwa. So làákàyè yẹn ó ṣiṣẹ́ torí a máa ń fọmọlúàbí kún gbogbo ohun tá à ń ṣe. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn ìlú tó kù náà, yàtọ̀ sáwọn tán náwọn Emirates yìí o, bí ajá sí ìdá o.
So ìyálẹ̀, mo really appreciate pé mo tẹ̀ sí ààyè pé wọlé lẹ́nu.
Ẹ ṣé gan.
Bóyá tẹ bá parí ètò later, ṣebí nọ́mbà yín náà mo lè pè sí later tẹ bá parí.
Bẹ́ẹ̀ ni, ẹ lè pèsè ẹ. WhatsApp number mi náà lélẹ̀, ẹ lè add mi lórí ẹ̀.
Ok.
Yes sir.
Ok, ẹ má worry, ẹ jẹ́ kí ẹ má bẹ́tò lọ mà.
Alright, sir.
Á tún sọ̀rọ̀ dáadáa later, ṣẹ́ gbọ́n mà.
Yes sir, ẹ ṣé gan sir.
Yes sir. Yes ma, ẹ ṣé.
Hello, Ìlọrin. Hello, Jagdijagan. It's not Jagdijagan. Hello, Ìlọrin. It's Emirate land. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ ìbò. Wọ́n ní ìlú Ìlọrin Emirate land. Hello.
Hello.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
Ariwo pọ̀ níbi tẹ́ ẹ wà yẹn, ṣẹlẹ̀ kéwù lẹ wà ní. Ah, tọ́lá àwọn ọmọ kéwù ní sọ̀rọ̀ lábẹ́lẹ̀ yìí o. I'm a Yoruba. I'm coming from Yewa land. Fún àǹfààní èyí tẹ́ ẹ̀ gbọ́ ìbò. Yorùbá ni mímọ wá láti ilẹ̀ Yewa. Ọmọ Yewa tọrọ yé tó rọ̀ yé. Ẹ wo oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe àwa tá a jẹ́ akọ ìbínú náà, ìfẹ́ la béèrè. Ẹ má jẹ́ ká torí ìlara àwọn nǹkan kan, hateness ara wa síra wa, òun ló ń generate nínú ẹ̀sìn káàkiri. Bá a ṣe hate ìran kọ̀ọ̀kan, àwọn ìlú kọ̀ọ̀kan síra wa. Hello.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò, ẹlẹ́yà.
Ọlọ́run ló ń tò ó.
Hello.
À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín.
Ah.
Ohun tí mo kàn fẹ́ sọ ni wípé, ṣé nǹkan mi sìn? Hello.
À ń gbọ́ yín sẹ́.
Ohun tí mo fẹ́ sọ ni wípé Ta ni Ọlọ́run ó post kankan sórí orí péjì ẹ̀. Nígbà tó lọ sí Ìlọrin, ó lọ sí Ìlọrin lọ́dọ̀ àwọn tó ń ta lẹ́kúlẹ́jà. Ó jẹ́ kí wọ́n pé àwọn tó ń ta lẹ́kúlẹ́jà yẹn, ìyàwó àáfà, ìyàwó Aláàjì ni wọ́n.
Ó yá.
Kí ló wá dé tí wọ́n sọ pé Ìlọrin kì í ṣe ìlú?
Ah, ariwo yẹn bóyá fóòyín ni ariwo yẹn hàn yàn létí, ọ̀rọ̀ yẹn dẹ̀ olówó iyebíye ní ẹ lè pè padà. Ta ní pè wá? Níbo la já sí yìí o? Ah, eh. Hello.
Hello ma.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ pé tó.
Ọlọ́run ló ń tò.
Padà. Hello.
À ń gbọ́ yín, ẹnì ṣó ńlẹ̀.
Mo ní gbogbo àwọn àfáà tán láwọn ń jà fún ẹ̀sìn fún àjà fẹ́sìn, ikùn ara wọn ni wọ́n ń jà fún o. Kò sí ẹ̀dá kankan tó lè jà fún náà. Gbogbo wọn ń jà fún àpò ara wọn, lè ń jà bí àwọn òṣèré rówó pé káàkiri tó ṣe fún ọmọ ìjọjọ tí mo rówó gbà ń bẹ̀ ni wọ́n ń jà fún. Olùtorí Ọlọ́run ni wọ́n ṣe ń jà.
Ismail Mikael.
Tí ẹ bá fojú tó wò ẹ́ rí pé gbogbo bá ṣe ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, àwọn náà ni wọ́n ń takò láti mọ̀ pé ọ̀nà di àwọn nìyẹn, àwọn la fẹ́ di. Tó torí ẹ̀ ní wọ́n ṣe ń takò gbogbo ẹlẹ́sìn míì. Ibi tí wọ́n ti ń rówó nìyẹn, ibi tí wọ́n ti ń jẹun nìyẹn. Wọn ò ní sẹ́mi kan ṣe lẹ́yìn ká kóyàn jọ, ká máa gbowó lọ́wọ́ wọn, ká máa lùyàn jìbìtì. Ibi tí wọ́n ti ń rówó jẹ nìyẹn. Lóbi dàbí ẹni pé bóyá wọ́n ń jà, wọ́n àjà fẹ́ sí o. Ikùn ara ni wọ́n ń jà fún o. Kò sẹ́ni ọlọ́run kankan bì kan, ikùn ara ni wọ́n ń jà fún o.
Ẹ ṣé gan.
Sẹ́ni tó ké tó máa ní kéwú tó dé sí tó kọ́ ọmọ jọ tó lẹ́ni kó wá ló máa kéde ẹ̀. Wọn ò jà fẹ́ sí, ikùn ara wọn ń jà fún ọ. Àti wípé èmi tó fẹ́ bílẹ̀ mọ́ bàbá wa, àwọn náà ti fi ọ̀pọ̀lọpọ̀ àyè sílẹ̀ fún wọn ló jẹ́ kí wọ́n ti ní tí ẹrú bá pẹ́ńlé alájọbí ló máa kílèmù. Àwọn náà ti wá kẹ́lẹ̀, wọ́n ti kílèmù alájọbí báyìí o.
Òun làwọn ọmọ kan náà ṣe dìde.
So torí àwọn bàbá tó ti fi ọ̀pọ̀lọpọ̀ àyè sí.
Òun làwọn ọmọ kan ṣe dìde.
Salamu alaikum.
Wàlẹ́kùn sàlámù, ẹ káàbọ̀ sórí ètò.
Salamu alaikum.
Wàlẹ́kùn sàlámù, à ń gbọ́ yín.
Èmi ni mo text message sí yín ní WhatsApp láìpẹ́ yìí tí ẹ ní kí n kò sí voice recording.
Ẹ mo wà lórí program, máa attend sí yín tí bá ṣe tán, máa attend sí yín. Ẹ ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, help tẹ bá lè bá mi ṣe fún ẹnì yìí, ó dà pọ́n accident ni, accident yẹn dẹ̀ pọ̀ gan, so wọ́n ṣe voice note.
Ṣùgbọ́n mo ń gbé ní Lagos State ní Ìbẹ̀jú Lẹ́kì.
Voice note tó ń ṣe nìyí.
Kẹ̀kẹ́ náà pẹ̀pẹ̀.
Ìrànwọ́ tẹ́ ẹ bá lè ṣe fún wọn, ẹ jọ̀ọ́.
Kọ́dàrọ̀ lọ, mo rí ìpèníjà àdánwò accident mọ́tò kan gbá mi tí mo dẹ̀ kan ní itan àtẹ̀jìká pẹ̀lú ọrùn ọwọ́ àtọrùn ẹsẹ̀ ọ̀tún pẹ̀lú waist yẹn. So inshallah, lábẹ́ yọ̀ǹda Allah, àṣà ti ṣe surgery itan àti waist yẹn ni wọ́n fi irin sí ní General Hospital Ìlọrin. So by God grace ṣá, mo wá successful débi pé tó mo ń lo crutches mo fi rìn for now. So kò sí nǹkan kan mọ́.
Ẹni tó bá ní ẹ̀bùn tẹ́ lè ṣe fún wa, ọmọ ìyá wa ni wọ́n.
Ìrànlọ́wọ́ látọ̀dọ̀ àwọn èèyàn kọ̀ọ̀kan tó yẹ.
Yorùbá ni wọ́n o. Ẹ má yẹ ká fi tẹ̀sìn wò ó.
Lọ sábà mi ò lẹ́gbọ̀n, mi ò ní àwọn èèyàn kankan.
Gbogbo àwọn tí wọ́n ń sọ fún mi ní nǹkan pé ká máa fáwọn èèyàn, èmi ò mi ìbéèrè pé ṣé Mùsùlùmí ní àbí Christian àbóníṣẹ̀ṣe.
Ebi ò ní pa yín, ara mi ní.
Ká fáwọn èèyàn ní nǹkan tó bá ti jẹ́ èèyàn wa, ìran wa, kó má jẹ́ ìran wa gan, kó má jẹ́ ìyá wa, ká ranra wa lọ́wọ́, ká fìfẹ́ lò.
Pé ètò ìjíǹjì tó kù lọ́wọ́ mi náà.
So ẹ help wọn, ẹ jọ̀ọ́, ẹni tí ó bá fẹ́ fún wọn ní nǹkan.
Àwọn náà jẹ. Ẹjọ́ torí tọ́lá.
So
Òdùnmọ́ mi nínú ní condition tí mo wà, ṣùgbọ́n kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe, kò dárò lọ́wọ́ kan kádìrì. So Jazakumullahu khairan.
wọ́n ti fi account number wọn sí bí o.
Assalamu alaikum.
So ẹni tó bá fẹ́ fún wọn ní nǹkan, kẹ́ ẹ bá mi sọ̀rọ̀, màá send account wọn sí yín, kẹ́ ẹ fún wọn. Ojú òní tiwa, gbogbo wo ò ní bọ́ sínú ìgbèkùn, á ṣeé ṣe fún wa. Ojú òní tiwa, oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe. Hello, hello.
Hello ma.
Ìpè ló ń jẹ́ pé
Ẹ mo ṣe sọ. Àwọn bàbá wa náà ti fi àyè gbà wọ́n láti ilẹ̀.
Èrò pọ̀ lójú
Òun ló jẹ́ kí wọ́n máa ṣe gbogbo àdàdà tí wọ́n ṣe yẹn. Ká ní wọ́n ti bá ti rẹ́ni tápù àwọn náà láti ilẹ̀ ni.
Wọn ò ní ṣe débi tí wọ́n ṣe dé ìgbà tí wọ́n ti náà nìkan kan takò wọ́n láti bẹ̀rẹ̀ títí débi tí wọ́n ṣe dé yìí ló jẹ́ káyè gbà wọ́n ju bó ṣe yẹ lọ.
Ẹ ṣe gan.
Ìgbà tọ́lọ́run dẹ̀
Ṣebí ní àná kan ńgbà táwa ti ẹ̀sìn kéré, tí àsìkò ọdún bá dé.
Tọwọ́ gbé ní ọlá pé wọn ọ̀rẹ́ ni challenge wọn, wọ́n ṣe ń kígbe, wọ́n ṣe ń kígbe tí wọ́n ṣe káàkiri, tá ń pàrọwà káàkiri ìlú káàkiri, ọlọ́pàá náà kíní kan rẹ kọ́lọ́ ń gbé kíní kan ga.
Ẹ ṣe gan.
Tó àwọn ọ̀rẹ́ ni bàbá àwọn òdìdé sí wọn, wọ́n á wò wọ́n lọ náà, òun ló jẹ́ káwọn náà jẹ lọ.
Ẹ ṣe gan, ojú òní tì í.
Ìbẹ̀tẹ̀ ńgbà tọ́lọ́run yẹn ti ṣe ní kálukú náà.
Wọ́n fi wà kún ẹ̀sìn ni. Ní àná kan ńgbà táwa kéré, tá a bá fẹ́ ṣọdún, kò sọdún tí mùsùlùmí fẹ́ ṣe, wọ́n máa bá gbogbo àwọn ọmọ yẹn máa bá wa lọ sí yídì ni, tá a jọ máa máṣọ kan náà, ṣe bí ìfẹ́ ni. Hello.
Ìyàwó, ẹ káàsán.
Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò.
Àkó àtọ, ẹ káàsán mà.
Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò. À ń gbọ́ yín. Ẹ káàbọ̀ sórí ètò. Ah, ó dẹ̀ dùn mí ṣá, ó dẹ̀ pàtì France náà ti pè, pàtì ibi tó dẹ̀ ti pè. Ó níyàn ṣe ọlọ́bẹ̀ ṣe o, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àbí WhatsApp náà ti pè mí ni. Ah, aláì WhatsApp ni. Hello.
Ó kó àtọ, ìyá wa.
Mo súre wòrìwò fún yín.
Hello.
À ń gbọ́ yín ketekete, ẹnì sólẹ̀.
Ó kó àtọ. Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín ketekete.
Ok, ìyá mi, ìyá ó kó àtọ. Ok, ṣe rí gbogbo wọn tó ń kọ́ ọmọta ní Ìlọrin yẹn, ìyá mi, wọ́n ń ṣọmọ Nàìjíríà o, wọ́n rẹ̀ kí n ṣe Yorùbá o. Àwọn ọmọ Mali, Senegal, Burkina Faso ní gbogbo wọn.
Ó yá.
So wọ́n ń ṣọmọ Yorùbá. Ọmọ Mali, ẹ bá gbọ́, ẹ bá wò wọ́n dáadáa, àwọn ló pọ̀ ní Ìlọrin yẹn. Àwọn ọmọ Mali, Senegal, Burkina Faso, ọmọ Chad tí wọ́n gbé wá síbẹ̀ yẹn kékeré àbí tó wá létà tó wá gbọ́ Yorùbá, àwọn ní gbogbo wọn. Ẹ máa kán tó wọn, wọ́n ń ṣọmọ Yorùbá, wọ́n ń ṣọmọ Nàìjíríà. So àkáyé kí yẹn tún máa yé wọn, kó máa ń sọ wọn sìn, kó máa ná ọ̀pọ̀lọpọ̀. Wọn kì í ṣọmọ má, wọn ń ṣọmọ Nàìjíríà, wọn ń ṣọmọ Yorùbá o, wọn ń ṣọmọ Yorùbá o. Ọmọ Mali, Senegal ni wọn o. So èmi ò sọ ju yẹn lọ. Ẹ ṣe kan, ẹ máa bẹ́tò lọ, ìyá mi.
God bless you. Hello.
Ọmọ Mali, Senegal ni wọn o. So.
Hello.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
Hello, à ń gbọ́ yín ketekete.
Ok, mo kàn fẹ́ kí caller tó ṣe ẹ̀kọ́ yẹn, caller tó ṣe sọ̀rọ̀ tán yẹn, mo fẹ́ kí wọn lẹ́yìn ni.
Ẹnì sọ́nlẹ̀.
Kò ń ṣe pé bóyá wọn kì í sọmọ Yorùbá, kì í ṣe pé bóyá wọn kì í sọmọ Yorùbá. Àwọn tó sọ̀rọ̀ tó. Hello.
À ń gbọ́ yín, ẹnì sọ́nlẹ̀.
Ok, àwọn tó lọ lé ìyá yẹn lọ sọ̀rọ̀, ọmọ Yorùbá ni wọ́n. Ṣé tábà ní ọmọ Mali, ṣé ọmọ Mali ni Buhari, ọmọ Musa ni? Àwọn tó ti àwọn bàbá yẹn lẹ́yìn àwọn ní and níbi tí law bá wà, tó bá jẹ́ pé law ní Nàìjíríà, ìṣe ní Nàìjíríà government lọ́wọ́ tá a wà yìí, ó yẹ kó ti gbé àwọn bàbá tó lọ lé màmá yẹn, kó ti lọ tí lọ wọn láti ó yẹ kó wà lórí.
Network yín ò dáa. Tó bá ṣe pé oníṣẹ̀ṣe kan ló gbégbèsè pé kí Islam kan má ṣe kankan, wọ́n á ti sue wọn, wọ́n á ti gbé wọn, federal government á ti dìde. Àbòsí ò lérè, ó ń balẹ̀ jẹ́ ni. Àbòsí ò lérè. Olódùmarè tá a dẹ̀ ń wò yìí náà kì í ṣọba àbòsí. Ó lóun òun kò ní gbé ẹ̀bí fáláre, kò dẹ̀ ní gbáre fẹ́lẹ́bi, kò dẹ̀ ní rẹ́ ẹ̀san olùṣerere ládàánù. Ìwà tí kálukú bá ti mọ̀, ẹ tẹra mọ́, òtítọ́ ló máa lékè. Ilẹ̀ Yorùbá náà ń pe bí o, Ifá náà fi tẹlẹ̀ yìí dó o. Ilẹ̀ Yorùbá náà ń pe bí àtẹnifẹ́ àtẹni tí ò fẹ́, àtẹ̀gbódẹ̀ ni àtẹ̀pẹ́pẹ́pẹ́. Ẹni tó wá gbórí ilẹ̀ Yorùbá, tó jẹpo Yorùbá, tó jata Yorùbá, tó jomi Yorùbá, tó wá tún dènà de Yorùbá pọ̀ kúbi tí Yorùbá fẹ́ gbà. Olódùmarè á ti fi gbogbo ẹ̀sìn ẹ lọ́wọ́ kó o dá gbogbo ẹjọ́ yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó díyàn ṣe ọlọ́bẹ̀ ṣe. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀kọ́ ìbínú, Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fún wa ní support, tẹ́ ẹ̀ ra data fún wa. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Bí mo ṣe sọ yóò yẹ kẹ́ ẹ ti lọ bá mi subscribe sí. Ẹ jẹ́ kí n wò. Ó yẹ kí n ti tún rí àwọn kẹ́ ẹ ti subscribe sí lóríṣiríṣi fún mi. So òun mo fẹ́ yẹ̀wò yìí o. Kólódùmarè kó ṣe dáadáa fún gbogbo wa. A ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ojú òdẹ ní tìwá. Gbogbo àwọn ète burúkú lórí wa, Olódùmarè á sọ di asán. Ìyí tá a ṣe lénìí àti dúpẹ́ kólódùmarè bá wa ṣe àṣeyọrí ẹ̀. Kọ́lọ́ ń jẹ́ ká tún ṣe púpọ̀ ẹ̀ ní ayé àti láàyè àti láàyè rere. Ìran Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Ẹ̀sìn ò fàjà o, ẹ̀sìn ò fa wàhálà o, kò fa fìtínà o. Ṣé ẹ mọ̀ pé kì í ṣe àná, kì í ṣe èní lóníṣẹ̀ṣe ti wà nílẹ̀ Yorùbá? Social media ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé kó tó di pé àwọn ọmọ ọkọ dìde. Àní mi nítorí pé mo ṣe Islam kẹ́ ẹ máa sọ̀rọ̀ òdì síran mi. So èyí tó bá èmi nìyẹn, ó ti yé. Èyí tó bá èmi òun nìyẹn. So orílẹ̀-èdè Yorùbá kò ní dàrú. Àwa ọmọ ọkọ Yorùbá a ní ṣubú dànù, a ní gúnlẹ̀ sébùté òfo. Oore kan, ayọ̀ kan, ìdùnnú kan tá a retí, Olódùmarè á fi wá wa rí. Ẹ bá mi subscribe, ó ti pé 320 subscriber yẹn ti pé 320. Ó ti yẹ kó ti pé. How many months láti ṣí ìsìn ẹ̀yìn tèmi? Gbogbo ibi tí fídíò mi ń rìn dé, ẹ bá mi subscribe sí, ẹ subscribe sí YouTube channel mi, Ẹlẹ́yà Yorùbá TV. So tó bá ti pé, a máa go live. Gbogbo ẹ̀ dáhùn sọ pé ṣé mi ṣí YouTube, ṣé mi á ti ṣí. Tó bá ti pé, a máa go live. Mo bẹ̀ yín ni, ẹ lọ subscribe sí Ẹlẹ́yà Yorùbá TV. Ẹlẹ́yà Yorùbá TV òun leléyìí. Ẹ ti rí logo tẹ máa rí ni. Ṣe ti rí Ẹlẹ́yà Yorùbá TV? Ṣe ti rí? Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Ẹ lọ bá mi subscribe sórí ẹ̀. Ẹ subscribe sí pápápápá kó tètè pé kó lé. Ojú òní tiwa. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe àwa tá a jẹ́ akọ́ ìbínú o. Agbéṣe tá a gbé ń lọ ìlú aró o, alùkóṣe tó ń lọ ìlú oṣù, lékèlékèṣe tó ń lọ ìlú ẹfọn ẹfun o. Èmi Fákànyìnsọ́lá, ọmọ onímọ̀ṣáyé ajàgìdì àgbò, ọmọ erin arókè kórè oréjì kórè ilé Ọ̀yọ́, ọmọ ọba òdáná fojúrà. Èmi ọmọ Yewa tọrọ yé tọrọ yé. Hey! Mò ń relé o. Àní lọ àlọ́ọ̀dẹ, àpàdé láyọ̀. Mùsùlùmí, ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ ṣe jẹ́jẹ́, nítorí pé Ọlọ́run ọba tí à ń wò yìí, ọba tẹ́nìkan ò lè gbèjà ẹni, ọba tó dá wa ní òun ló mọ ohun tó fẹ́ tó fi wá rọ. Ẹnìkan ò lè sọ pé òun fẹ́ gbèjà Ọlọ́run. Ìyí tẹ̀yìn kan ṣe lọ́wọ́lọ́wọ́ ṣe ti mọ̀ pé ti gúnlẹ̀ ayọ̀ ni. Sáfíkẹ́ẹ̀tì wo náà ti tayé fún yín lálùjọ náà tó wá ń dùn mọ́ yín nínú? Ẹ jẹ́ ká ṣe wọ̀ ká máa bẹ ọba adániwáyé. Tẹ́ ẹ bá ní gbogbo ẹlẹ́bọ máa wọná, ìgbà máa wọná, tọ́lọ́run bá sọ pé wọn kì í ṣe ní iná lọ́dọ̀ mi ń kọ́ ń tà ń sọ fún yín nìyẹn. Ojú òní ti wà. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá tún fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp 08102893269. Mi ìfẹ́ máa gbọ́ hello, mi ìfẹ́ máa gbọ́ hi. Ẹ ṣe voice note kí n gbọ́. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ojú òní ti wà o. Ẹ dẹ̀ tún lè bá mi sọ̀rọ̀ lórí WhatsApp 09162113230. Ojú òní ti wà. Ire kàǹkà, ire lójú owó ń rí o. Àápàdé ayọ̀ o. Ọ̀sẹ̀ tá a mú yìí, àsàn wàsó wàsàn wàsọmọ, àsàn wàsálàáfíà. Àní rógun ẹ̀sìn lórílẹ̀‐èdè wa o. Ọlọ́run á gbẹ̀tọ́ wa fún wa, á gbàràn Yorùbá lóko ẹrú o. Ire ire kàǹkà, ire o.